Lárugẹ okòòwò.
Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wá. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wá. Ògidì ìròyìn pọ́nbélé látinú ìwé ìròyìn ojoojúmọ́ tó jáde nílẹ̀ wa. Ẹ̀tẹ́ tí ẹ bá wa gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wá. Ìròyìn àjímúná, ìròyìn àjímúná, àjímúná, ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́, ẹ jẹ́ ká jọ gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wá. Ìròyìn àjímúná.
Baby.
Mọ baby mi, ó ṣàárọ̀ Tuesday.
Baby.
Àárọ̀ ìṣẹ́gun la wà yìí. Mo ti ṣẹ́ gbogbo ogun kí n tó kúrò lé wọ́n sọ gbógun mi dìde.
Mi ò wá gbógun tí ọ. Ah, ah.
Dákun.
Ìjà dópin, ogun ti tán. Akọrin kọrin ọ̀rìn gbẹ́dùn sọ̀rọ̀ kọkọrin. Olùgbàlà jagun mólú, orin ayọ̀ la ó máa kọ, hallelujah. Àmín o. Àmín. Ẹ káàbọ̀. Wọ́n dìbò lẹ́tún gbà wọlé lónìí torí Ọlọ́run.
Òní ọjọ́ ìṣẹ́gun ni.
Ẹ nà.
Àkókò orin yẹn ó di bíi next month kẹ́ tó lè kọ́ nígbà tẹ́ bá parí àwẹ̀ tán.
Tá a bá parí tán ṣùgbọ́n nínú ẹ̀ náà ká máa ṣẹ́gun lọ.
Ó dáa.
Ìṣẹ́gun, ìṣẹ́gun, ìṣẹ́gun lọ́kàn mi.
Aṣẹ́gun wa tí àjògùn ní àjẹ nípa ẹ̀jẹ̀ Kristi ó já tètè wọ́n lọ, ọjọ́ ò ti lọ lónìí.
Oh my God. Go. Ah ah, àjímọ̀ àwọn afẹ́ ká.
Ẹ nà.
Serious.
Rárá.
Ìròyìn.
Rárá, ìdókòwò ọjà ló fẹ́ ṣe.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn àjímúná ni àgbékayémọ́lé àgbékàdé lónìí.
Bẹ́ẹ̀ni.
Òní tí ṣe ọjọ́ ìṣẹ́gun. Ìṣẹ́gun kọ́lọ́wọ́n ọba akọ́dàkùn kó ṣẹ́gun fún wa, ká ṣẹ́gun ọ̀tá ilé, ọ̀tá òde, ọ̀tá amọ́niṣe ni afá ìmọ́niṣe ni aṣeni tán bá ní dárò, àwọn ọ̀tá tí múlẹ́gbẹ̀ ni tó jẹ́ pé àwọn gangan là tó ń fọ̀rọ̀ lọ̀. Kọ́lọ́wọ́n ọba kọ́dàkùn kó ṣàánú wa, kí ó ṣẹ́gun fún wa, rírí àti àìrí, èyí tá a mọ̀ àti èyí tá a mọ̀.
Àmín. Gbogbo ni ó bá mi ṣe ó má máa ṣe kàn kún o.
Gbogbo ni ó bá ń ṣe.
Ìsáwàsó ọ̀rọ̀ ogun tó mú wọlé láàárọ̀ ìfẹ́ lágbára díẹ̀.
Àmín. Ẹ kó ojúmọ́ gbogbo táfẹ́fẹ́ ìkànnì yìí tó láǹfààní láti fẹ́ dé. Lágbára Ọlọ́run, àní rí ìbànújẹ́, àní rí gbé sọnù bí ó ṣe ibi ọmọ láṣẹ Èdùmàrè.
Àmín.
Jíjí tá a jí, ìjí ìṣẹ́gun la jí lónìí o.
Bẹ́ẹ̀ni.
Lọ́ba ní àwọn ká máa yọ̀, ayọ̀ ní ti ọmọ Ọlọ́run tí a ti ṣẹ́gun fún.
Bẹ́ẹ̀ni.
Iyún gangan la fi gbé ifi ayọ̀ wọlé. Ẹ ti mọ̀ bá a ṣe máa wọlé ní ìkànnì wa, ìkànnì sí 89.1 FM tó fi kalẹ̀ sí ìṣe àlókè oníjọba àbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí a ní àyè ń bí sọ́mọ́ǹtì gbẹ́dúnlẹ̀ yìí ni o, tó kilẹ̀ mílẹ̀ mílẹ̀ títì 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 tì. Àjímúná ní ìròyìn tá a gbé kayín mọ́lé lónìí. Bá a ṣe máa gbé kayín mọ́lé bí ó ṣe jáde nínú ìwé ìròyìn ojoojúmọ́ lẹ́wà ìní àwòṣe kó wá fún yín láì tẹ̀tì. Olúmídé ọmọ bíbí inú Káyọ̀dé ló kọ tèmi, Olú àyànfẹ́, àyànfẹ́ yín tẹ̀ fẹ́fẹ́ rí tẹ̀ fẹ́ fáyọ̀ tó náà fẹ́ yín fẹ́ àlàáfíà tọrọ ti bùkún rẹpẹtẹ. Èmi nìkan kọ́ mo wá, my baby is here.
Ẹ̀yin aráàlú, ẹ̀ máa kójúmọ́, ẹ kójúmọ́ ọmọ níbi gbogbo tí ẹ ti ń gbọ́ ìkànnì alálùbáríkà, ìkànnì sí 89.1 FM.
Ṣẹ̀ṣá mọ̀ wípé ìkànnì tó lógo ni ìkànnì tó jẹ́ pé ògo rẹ̀ terabyte ni, kò ń ṣe gig. Ó ti yé yín. Ẹ ṣe ìfẹ́ tẹni tiwa tẹ̀ ń gbọ́ wa. Báwo yẹn bá ti sílé epo láti bí ìdájí, wọ́n ti yí sókè, àwọn tí ń loko náà fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn sétí ni. Ẹni tó gbé àwọn adúgbàǹgbàm dání náà, àwọn náà gbé gbogbo wọn sákàn wọn gbọ́ sip sip sip. Ẹ ṣé o, ìfẹ́ lẹ ní tiwa, lágbára Ọlọ́run ìfẹ́ tẹ ní tiwa kò ní bàjẹ́.
Ẹ kò ní í fẹ́ dànù, àmín.
Àmín. Ìtúrólúwa ọmọ Adéníjì, òun náà lórúkọ tèmi o.
Lábàgbé wa ò lágbé ká yín mọ́lé, ìwé ìròyìn wo lọ́wọ́ lọ́ọ́ bá wa lọ́ọ́ bọ̀ wá?
Ìwé ìròyìn Punch, Vanguard àti The Nation ń bẹ lọ́wọ́ mi fún
The Nation àti ìwé ìròyìn The Guardian wọ́n wá sí ọwọ́ ọ̀tọ̀ọ̀dọ̀ tèmi ní àárọ̀ òní. Ó yóò já bẹ̀rẹ̀ ní ológèrè. Bí ó ti ṣe jáde ní àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa, ògèrè orí rẹ̀ lákọ̀ọ́kọ́ mọ́ rí dà sí létí ká tó wọnú kẹtẹpẹ rẹ̀ lọ. Inú ìwé ìròyìn The Nation mo sì ti kọ́kọ́ mú eléyìí níbi tí Jandor ti sọ wípé ẹ wo ìgbín ìrìnàjò kò fi lé ẹ lẹ̀. Bí èèyàn bá rìnrìn àjò lọ títí títí tí ilé ńlá làbọ̀ sinmi oko, ó ní ó ti padà sínú ẹgbẹ́ òṣèlú APC. Ó wá ní reason, ó ní reason, ó kẹ̀dẹ̀ ní reason, ó ní tó sọ. Ẹ gbọ́ The Nation ńlọ́kọ̀ròyìn.
Nínú ìwé ìròyìn Vanguard ní eléyìí wà. Kọ́lọ́n kó kúkú ṣàánú wa, kó gbà wá lọ́wọ́ ogun bóni ṣe jẹ́ ọjọ́ ìṣẹ́gun, kó ṣẹ́ gbogbo ogun kógun.
Àmín o.
Àní ọ̀gá ilé ẹ̀kọ́ kan ni òun ló máa fi tipátipá ṣe kinní yẹn fún ọmọ kan níléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Kọ́lọ́n kó mọ̀ ṣàánú wa. Nínú ìwé ìròyìn Vanguard ni mo ti fa eléyìí síta.
Ó ń rúgbó bọ̀ ó ní ìpínlẹ̀ Rivers nígbà tí àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ní àmọ̀ tí ń gbé ìgbésẹ̀ láti rí i dájú pé àwọn yọ Siminalayi kúrò nípò ohun tí igbákejì rẹ̀ Ngozi Maudu kí náà ṣe. Ẹ gbọ́ The Guardian ńlọ́kọ̀ròyìn.
Nínú ìwé ìròyìn Vanguard náà ní eléyìí wà níbi tí ẹni tó ti fìgbà kan jẹ́ mínísítà fún ọ̀rọ̀ epo pẹtiró lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí tó mà ti sọ̀rọ̀. Ó ní ẹ̀yin àjọ EFCC, ẹ sọ fún àwọn, ẹ dá àwọn àjọ EFCC dúró láti má ṣe ta àwọn nǹkan mi eléyìí tí wọ́n gbà. Ó bẹ ilé ẹjọ́, ó rawọ́ ẹ̀bẹ̀ sí ilé ẹjọ́. Ẹni tó ti fìgbà kan jẹ́ mínísítà fún ọ̀rọ̀ epo, òun ló sọ eléyìí léde. Nínú ìwé ìròyìn Vanguard ni mo ti fà á síta.
Àjọ NASU ti ń sọ wípé àwọn o ẹgbẹ́ NASU ní àwọn ò fi àwọn ò dáṣẹ́lẹ̀, táwọn dáṣẹ́lẹ̀ gidi gan ni o. Wọ́n sọ fún àjọ WAEC wípé kí wọ́n gbọ́ sí ti àwọn ń sọ, kí náà ń sọ, kí náà fẹ́ daṣẹ́lẹ̀ fún. Ẹgbọ́ The Nation lọ́kọ̀ròyìn.
Nínú ìwé ìròyìn Vanguard náà lélẹ́yìí wá, ó sì dàbí ìròyìn tó panilẹ́rìn díẹ̀, ṣùgbọ́n kọ́lọ́n kó ṣàṣàánú bórílẹ̀-èdè ṣe rí náà ni. Ìyẹn ni pé àwọn awakọ̀ ni wọ́n mà ti ń ta àwọn nǹkan tẹ́nu jẹ nínú ọkọ̀ wọn báyìí o. Kọ́lọ́n kó ṣàánú wa. Ṣe àṣìpù yìí náà ló wá ó tí ì bá pàdé.
Wọ́n ń ta oúnjẹ nínú ọkọ̀.
Wọ́n ń ta bí àwọn nǹkan tẹ́nu ń jẹ bíi pápátẹ́, wóróbo.
Àwọn ọlọ́kọ̀ fúnra wọn.
Àwọn ọlọ́kọ̀ fúnra wọn.
Ọ̀nà kan ò wọ́jà wọn mọ business ni, it's a good thing.
Nínú ìwé ìròyìn Vanguard ni mo ti fa eléyìí síta.
Ẹ wo, wọ́n ti ń sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Tinubu o, wípé Tinubu bó ṣe wà ọ́n, tí a bá ní ti ẹlẹ́yàmẹ̀yà bọ́, tí a bá ní ti ẹlẹ́yàmẹ̀yà kankan bọ́, tá a fẹ́ lọ lóníṣàǹsàn, bí ó bá ti ń di ọdún 2027, Tinubu ilé rẹ̀ ló yọ lọ. Èmi kọ́ mọ sọ́ o, Eze Obika ń ló sọ̀rọ̀, The Guardian ńlọkọ́.
Nínú ìwé ìròyìn Punch náà ní eléyìí wà níbi tí Sowore tó mà ti tẹ̀lé àgùnbánirọ̀ eléyìí tó bu ẹnu àtẹ́lu ìṣèjọba ààrẹ Tinubu nínú awuyewuye fọ́nrán kan eléyìí tó ń jà ròyìn. Sowore ló ti tẹ̀lé lọ sí ibi tí ó ti níbi ọ̀dọ̀ ọ̀gá wọn eléyìí tí wọ́n ní kọ́mọdé náà ti ṣe àgùnbánirọ̀ náà kó yọjú sáwọn. Sowore tí ó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn eléyìí ló mà ti tẹ̀lé lọ. Kọ́lọ́n kó wọ́n sàánú àgbẹ̀jà náà lólùfẹ́ yìí. Nínú ìwé ìròyìn Punch ni mo ti Punch ẹ̀ síta.
Ọlọ́mọ sí ní abábá débẹ̀ tán, abánitán tí ìbáni débẹ̀.
Ọlọ́run.
Ọlọ́run kó ṣàánú wa.
Kó ṣàánú.
Wọ́n ti bá débẹ̀ àbí?
Ẹ wọ́n ti bá débẹ̀.
Yọ ṣàlàyé ní tí ojú rẹ̀ bá rí á gbọ́. Ọbásanjọ́ mọ̀ ti sọ̀rọ̀ sí Tinubu o. Wọ́n ní ẹ wo ìjọba Tinubu ò tiẹ̀ san mọ́nà kankan, bí ó ti ṣe jẹ́ wípé àwọn tí ó jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà lójú méjèèjì ní ìyà ń jẹ tí wọ́n rọ́wọ́ orí kankan. Ó bẹ́nu àtẹ́lu Tinubu àti àwọn àgbààgbà nínú ẹgbẹ́ òṣìṣẹ́ Ẹ gbọ́ The Guardian lọ́kọ̀ròyìn.
Nínú ìwé ìròyìn Punch náà ni eléyìí wà, níbi tí àwọn ẹlẹ́rìí mẹ́ta tí wọ́n mà ti jẹ́rìí tako ẹni tí ó pa àgùnbánirọ̀ kan tí ẹ̀ bá gbàgbé níbi oṣù mélòó kan sẹ́yìn tí ń jẹ́ Salome Adaidu. Àwọn mẹ́ta ni wọ́n ti jẹ́rìí tako àfúrásì eléyìí tí ó pa àgùnbánirọ̀ náà. Nínú ìwé ìròyìn Punch ni mo ti Punch ẹ̀ síta.
Wọ́n mọ̀ ní mí láàgán mọ̀ ní.
Àwọn òwe náà nù.
Gómìnà àná ní ìpínlẹ̀ Ògùn ọmọ ní ńlá gan mọ̀ ní, tí ó jẹ́ pé gbogbo iléeṣẹ́ tí mo ti ń po sẹ́mẹ́ǹtì ní máa jó fọ́ dànù lẹ́ẹ̀mẹrin ọ̀tọ̀ọ̀tọ̀. Aliko Dangote ń ló sọ ọ̀rọ̀ yìí o nígbà tó ṣe àbẹ̀wò sí gómìnà tí ń bẹ lóróyè, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún. Kí ni wọ́n sọ gan? Kí ló fà jàǹgbà náà? Ẹgbọ́n The Nation, ìwé ìròyìn tó kọ rẹ̀.
Nínú ìwé ìròyìn Punch náà ni eléyìí wà, níbi tí kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá tuntun nípínlẹ̀ Kano tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní pẹrẹwu báyìí. Nínú ìwé ìròyìn Punch ni mo ti Punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn The Nation náà mo ṣì wà, ní ìpínlẹ̀ Delta sì ni mo fi kalẹ̀ sí, níbi tí ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá níbẹ̀ ọ̀hún, ìyún Bright Edafe, tó ti ń ṣe àfihàn àwọn ọkọ̀ jágàmù jágàmù, ìbọn jágàmù jágàmù tí wọ́n gbà ní ọwọ́ àwọn afurasí ajínigbé àti àwọn alọ́kólóhunkígbe kan. The Nation lọ́kọ̀ròyìn, ẹ gbọ́ o.
Nínú ìwé ìròyìn The Nation náà ni eléyìí wà, níbi tí àwọn àjọ JAMB tí wọ́n mà ti sọ̀rọ̀ fún àwọn tó jẹ́ àwọn tó ń rí sí ètò ìgbaniwọlé sílé ẹ̀kọ́ gíga fásitì, tí wọ́n sì ti sọ̀rọ̀ wípé ṣé rí àwọn A-level tí àwọn ọmọ yìí ń lò láti fi wọlé sílé ẹ̀kọ́ yín, òun ló jẹ́ àwọn tó jẹ́ ayédèrú, tí àwọn àjọ JAMB sì ti sọ̀rọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yìí, ayédèrú ìwé ẹ̀rí ni wọ́n fi wọlé sílé ẹ̀kọ́ gíga fásitì, tí àwọn tó sì wà níbẹ̀ tí wọ́n sì ń gbà wọ́n. Nínú ìwé ìròyìn The Nation ni mo ti fà á síta.
Ẹ má fèsì sí ń tẹ́ ẹ gbọ́, ẹ má fetí sí ń tán sọ nígboro ayé o, torí pé ẹnìkan kan ò lè mọ ọ̀ṣọ́ ju ìyá ọ̀ṣọ́ lọ. Ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ fún lẹ́gbìmọ̀ aṣòfin àgbà, ìyún Lawan Ahmed Lawan, ni ó ti sọ̀rọ̀ lórí awuyewuye tó ń lọ wípé òun ọ̀tá kọ́ sọ́kù nínú ẹgbẹ́ òṣèlú APC wọnú ẹgbẹ́ òṣèlú SDP. Ó ní kẹ́ni kí à ń bá ká, kí là ń wá tá à tí ì rí nínú ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà. Lawan ń lọ sọ̀rọ̀, ẹgbẹ́ The Nation lọ́kọ́.
Àwọn mọ̀lẹ́bí Àṣàkẹ́ eléyìí tó máa ń kọrin ló mà ti sọ̀rọ̀ léde. Wọ́n ní Àṣàkẹ́, Àṣàkẹ́ baby, Àṣàkẹ́, Àṣàkẹ́ baby, wọ́n ní wò ó wà kó tọ́jú bàbá rẹ, tọ́jú ọmọ rẹ obìnrin, tọ́jú gbogbo mọ̀lẹ́bí rẹ lápapọ̀. Àwọn mọ̀lẹ́bí Àṣàkẹ́ eléyìí tó ń kọrin ló mà ti sọ̀rọ̀ léde. Nínú ìwé ìròyìn The Nation ni mo ti fà á síta.
Ẹ sọ jẹ wọ́n ní.
Ó ní ọmọ ìṣó.
Kí n mọ̀ nsó.
Ìṣó níbẹ̀ o, ìṣó ní gbangba.
O ò lè bá mi sọ̀rọ̀ tì, o ò lè bá mi sọ̀rọ̀ tì. Ẹ já wọnú ẹ̀ lọ láì dára dúró torí ìjọba àkókò. Tẹ́ ẹ bá wojú aago yín, ẹ rí i wípé aago 7 ló ti kọjá ìṣẹ́jú 15, ó gbẹ́nu lè pa ní.
Gẹ́gẹ́ ní aago 7 kọjá ìṣẹ́jú 15 láti kàn ní SIP 89.1 FM.
gẹ́gẹ́
Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa, ẹ máa gbọ́ o.
Wẹnu rẹ̀ bí ẹnu kàn ní sip.
Dákun, tú ara rẹ.
Tọ́ ọ̀bá tẹ́nu rẹ̀ ò bá rí bẹ́ẹ̀, bóò ní kẹ́nu rẹ̀ ṣe rí.
Tú ara rẹ o, ó sọ wá àárọ̀ ọjọ́ ìṣẹ́gun o.
Ah, ó ní rísìn o, ó ní rísìn tí mo fi ta kọ́sọ́ kúrò ní ẹgbẹ́ òṣèlú APC wọnú ẹgbẹ́ òṣèlú PDP. Jandor ńlọ́sọ ẹgbọ́n ní kíkún. Nínú ìwé ìròyìn The Nation ní eléyìí wà, níbi tí ẹni tí í ṣe adíje dupò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú PDP iyùn ní ọdún tó kọjá lọ nígbà tí a dìbò gbogbogbò sípò gómìnà ní ọdún 2023 nínú ìbò, ẹni tí í ṣe adíje dupò náà, ìyún Ọ̀mọ̀wé Abdulazeez Ọlájídé Adédìran, tí gbogbo èèyàn mọ̀ sí Jandor, ó ní ọmọ ti sọ̀rọ̀ nígbà tí ó yọ síta gombo tí ó sì ń bá àwọn èèyàn sọ̀rọ̀ tó ń ti àwọn òròyìn wípé ẹ wo, òun ti kọ ìwé fipò lẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òṣèlú PDP, tóun sì ti padà lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Òun àti àwọn olùkọ́ òun àtàwọn alátìlẹyìn àtàwọn olólùfẹ́ òun ni àwọn ti padà lọ sí inú ẹgbẹ́ òṣèlú APC. Ó wá ní òun mọ̀ wípé àwọn èèyàn máa sọ̀rọ̀, wọ́n máa ṣe awuyewuye lórí ẹ̀ pé ẹ kí ló fà á, kí ni reason tí òun fi wá ní ẹ kóun kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC bọ́nú ẹgbẹ́ òṣèlú PDP lásìkò yìí ni wípé àá ṣe bí Bọ́ sínú ẹgbẹ́ òṣèlú APC padà, ṣé bí ibi tó ní ògbé ọ̀tọ̀ wá síbí inú tá a sì fààyè gbà ọ́ tí ọ̀tẹ́ pẹpẹ. Àwọn èèyàn míì tún sọ pé àá ẹsẹ̀ ẹ̀mọ́ àwọn olóṣèlú ni àwọn aṣẹ́kínní kan tó yẹ pé bí wọ́n bá ti lọ bí lọ́bẹ̀ún lọ bí lọ́bẹ̀ún, ẹ mọ́ mọ̀ mọ́ fọkàn tán wọn. Nígbà tó wá ń sọ̀rọ̀, ó ní tako gbogbo ohun táwọn èèyàn sọ wípé àwọn ti mọ̀ wípé eléyìí ó lọ sí ẹni ó lọ jó pàlóńgò nínú ẹgbẹ́ òṣèlú PDP láti mọ̀ mú jẹ́ kí wọ́n mọ̀. Ó ní rárá o, ó ní ìdí tí òun fi padà sínú ẹgbẹ́ òṣèlú APC, ó ní pé tàǹdìlà ní ọ̀mọ́jó tàǹdì tàǹdì ti PDP yìí wá pọ̀. Ó ní nígbà tó ń lọ kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC, kì í ṣe pé APC ò ní àwọn àgbà ọ̀jẹ̀ àti àwọn olórí olórí tó jẹ́ àwọn àgbààgbà nínú ẹgbẹ́ òṣèlú APC, tó sì jẹ́ wípé wọ́n máa ń fi ìmọ̀ ṣọ̀kan ni, tó jẹ́ pé gbogbo ìwọ̀n ìwòye wọn ni pé láti rí i dájú pé àwọn jáwé olúborí nínú ẹgbẹ́ òṣèlú APC sípò gómìnà àti sí gbogbo ipò tí ó bá yẹ kí wọ́n jáwé olúborí sí gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú. Ó ní ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP, ebi bá a ṣe ń ṣe ní ilẹ̀ wa èèwọ̀ bòmíì ni. Ó ní nígbà tí òun dénú ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n gbà òun tọwọ́ tẹsẹ̀ lóòótọ́, ṣùgbọ́n kí ni òun gbé gbáàbò pé òun fẹ́ díje fún ni. Ó ní àwọn tí ó wá jẹ́ kó jẹ́ àwọn àgbààgbà tí ó yẹ wọ́n dá sọ̀rọ̀ òun gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́, gẹ́gẹ́ bí olùdíje tí ó jáde lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP, tó sì jẹ́ wípé àwọn ti díje ti abẹ́nú tí òun sì ti jáwé olúborí, ṣùgbọ́n irọ́ o, kàkà kí àwọn tí àwọn pè ní àgbààgbà kí wọ́n dá sọ̀rọ̀ ẹni tí ó jẹ́ tó gbé àsíá ẹgbẹ́ lọ, onírọ́ wọn ga tán, wọ́n sì ganu sí ẹgbẹ́ ìbòmíì nù wípé kàkà kẹ́kọ̀ọ́ ọmọ jẹ́sẹ̀sẹ̀ àwọn ò fi ṣàwàdànù. Ó ní kò wá tún dùn wípé ṣé báwọn tiẹ̀ ti fìdí janlẹ̀ wípé débi pé òun bá kínní yìí, òun bá dé ẹgbẹ́, òun bá dé ilé ẹjọ́ tó ga jù, ilé ẹjọ́ Supreme, pé bá wo kínní yìí, ṣé ìlànà tí kínní yìí gbà lọ, tí ọ̀rọ̀ ìbò sípò gómìnà tó gbà lọ yìí, ṣé ọ̀dà sọmọyán lórí dáadáa kó tó di pé àwọn tó fìdí janlẹ̀ nínú ọ̀rọ̀ ìgbẹ́jọ́ ọ̀hún. Ó ní àwọn èèyàn tí wọ́n wá ń wò sẹ́ẹ̀rò pé bóyá eré làwọn lọ sí ilé ẹjọ́ ni, àwọn lọ ilé ẹjọ́ tribunal, lọ ilé ẹjọ́ kọ̀tẹ́nilọ́rùn, lọ ilé ẹjọ́ tí ó ga jù lọ ti Supreme. Ó ní sẹ́ẹ̀rò péré ní owó sọ́wọ́ lè wu òun kó mọ̀ọ́mọ̀ lọ fi owó jóná. Ó ní rọ̀, ṣùgbọ́n ó ní òun bọ̀ òun bọ̀ àwọn ńlá dẹ́ẹ̀dẹ́. Ó ní tí òun ti rí o ìpè àwọn tí wọ́n tún jẹ́ àgbààgbà yìí, kàkà kí ẹgbẹ́ òṣèlú PDP láti òkè téńté kí wọ́n lọ bá àwọn àgbà yìí sọ̀rọ̀ wípé kí ló dé àti gbọ́, kí ló dé ganan tó fi jẹ́ wípé ẹ̀yin tó jẹ́ bí àgbà tí àgbà ọ̀jẹ̀ tó yẹ kẹ́ ẹ wà gẹ́gẹ́ bí ẹni tí ọmọ dá sọ̀rọ̀ ẹgbẹ́, wípé ẹ̀yin gan lẹ̀ wá ń gàtàn, àgbà yìí sì ṣe kí lọ́ba yìí wá. Ó ní kàkà káwọn àgbààgbà kí wọ́n bá àgbà yìí wí, ó ní wọ́n kọ̀ wọn ò bá wí. Ó ní àwọn náà wọ́n tún ní káwọn máa tún fi orí káwọn máa fi ra àtẹ́lẹsẹ̀ àwọn àgbààgbà wọn. Ó ní ká sì mọ́ rí gbogbo ara báyìí ìní ògùn ẹ̀ ló ń fi wá wò pé ọ̀dà ẹ̀yìn bí ìlà òṣè gbé àá sì fara mọ́ ìlàlà àbí á lọ gbé ìlàsà. Ó ní tó fàánù o tó ń fi wò pé à ibi òun ti ń bọ̀ gan sọmọ náà ju gbogbo dandan yìí lọ, èyí táwọn tàǹdí la ní ọ̀mọ́jọ́ tàǹdí tàǹdí PDP yìí ó le jù. Ó ní ọ̀fà o tó ń fi padà pé ẹ̀yìn bí èèyàn bá mọ bí tí ń lọ yóò sáà mọ bí ó ti ń bọ̀, ló ń fi padà sínú ẹgbẹ́ òṣèlú APC. Ẹ wo ìròyìn yẹn pọ̀, bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀rí ẹ lọ sínú ìwé ìròyìn The Nation tó jáde fún tààrọ̀ òní.
Nínú ìwé ìròyìn The Nation tó mú náà lèmi náà ti mú bí kájọ káńkó lóde lónìí.
Oh my.
Sórí àwọn àjọ tó ń rí sí ìdánwò ìgbaniwọlé sílé ẹ̀kọ́ gíga fásitì JAMB ni wọ́n mà ti kojú àwọn ilé ẹ̀kọ́ gíga fásitì látàrí bí wọ́n ṣe ń gba ayédèrú ìwé ẹ̀rí A-level lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́. Èyí ò bóyá àwọn akẹ́kọ̀ọ́ tó ti parí ilé ẹ̀kọ́ girama tí wọ́n wá ṣe àwọn ìdánwò kan léyìí tí àwọn míì máa ń ṣe, kí má máa darúkọ kó má dàbí ìpolówó àwọn ọjà lórí ẹ̀, àwọn náà pè ní A-level. Nígbà tí àwọn àjọ JAMB tí wọ́n sọ̀rọ̀ léde wípé àwọn ilé ẹ̀kọ́ gíga ni wọ́n ti ń gba àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tó ní ayédèrú ìwé ẹ̀rí eléyìí tí wọ́n pè ní advanced level, pé ẹ wò ó, wọn ò yẹ àwọn ìwé yìí dáadáa lọ́wọ́ wọn o. Àwọn ayédèrú ìwé ẹ̀rí tí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n kó lọ́wọ́ nínú àtẹ̀jáde kan léyìí tí wọ́n fi léde nínú àwọn òbí ojoojúmọ́ wọn nílùú Àbújá.
Ẹni tí ó jẹ́ ẹni tí ó rí sí ọ̀rọ̀ ìbáraẹnisọ̀rọ̀ fún agbọ̀n ti JAMB, ìyún Dókítà Fabian Benjamin, ló sọ eléyìí di mímọ̀ wípé ṣẹ́rí àwọn tí ó tó bíi 13 ni wọ́n lo ayédèrú ìyàwọlé ẹ̀kọ́, bíi 13 ni wọ́n ti gba ìwé ayédèrú ìwé ẹ̀rí yìí lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ míì, tó dé pé ọ̀pọ̀lọpọ̀ iléèwé mà ló tẹ̀ jẹ́ wípé wọn ò tiẹ̀ yẹ àwọn ìwé ẹ̀rí tí àwọn akẹ́kọ̀ọ́ bá kó lọ́wọ́ wò mọ́, wọ́n kàn gbà wọ́n sílé ẹ̀kọ́ ni wọ́n sì máa bá ayé wọn lọ o. Nígbà tí àwọn àjọ JAMB ṣe àtẹnumọ́ àwọn akẹ́kọ̀ọ́ tí kinní náà tó ti ṣe àkóbá fún, tí wọ́n sì sọ wípé ṣẹ́rí dandan dandan wọ́n fojú ba ilé ẹjọ́, tí wọ́n sì ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn ilé ẹ̀kọ́ gíga fásitì lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ẹ wò ó, gbogbo ẹ̀yin ilé ẹ̀kọ́ gíga, ẹ̀yin náà ẹ máa ṣe àyẹ̀wò gbogbo ìwé ẹ̀rí eléyìí tí àwọn ọmọ bá ti kó wá láti wọlé sílé ẹ̀kọ́ gíga o. Nínú ìwé eléyìí tí wọ́n fi léde, àwọn àjọ JAMB àwọn náà mà ti sọ wípé ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ilé ẹ̀kọ́ tó jẹ́ pé wọ́n ti kùnà láti máa ṣe àyẹ̀wò àwọn ìwé ẹ̀rí tí àwọn ọmọ kó dání, pàápàá jùlọ eléyìí tó wọ́pọ̀ láàrin àwọn tí wọ́n bá fẹ́ ṣe direct entry bóyá sí ìpele kejì tí wọ́n ti lọ ilé ẹ̀kọ́ kan tẹ́lẹ̀. Ó ní iṣẹ́ rí eléyìí, ó nílò àyẹ̀wò eléyìí tó dúró déédéé. Ẹ yẹ àwọn òwe wọn wò, ẹ wo ibi tí wọ́n ti ń bọ̀, ẹ wo ibi tí wọ́n dé, ẹ wò ó dáadáa, torí gbogbo àwọn ọmọ yìí, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló mà jẹ́ wípé ó ń parọ́ ni o. Nígbà tí àwọn àjọ kan tí ó máa ń rí sí ọ̀rọ̀ ẹ̀kọ́ lẹ́yìn ìgbà tí èèyàn bá ti kúrò nílé ẹ̀kọ́ gíga, ilé ẹ̀kọ́ girama tán, tí wọ́n sọ̀rọ̀ wípé ṣẹ́rí ní ilé ìwé kan tó ń ṣe Bayero University eléyìí tó wà nípínlẹ̀ Kano ni ó jẹ́ pé àwọn tí ó fi ìwé ẹ̀rí wọn ṣọwọ́ sí wọn náà tó 148, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn èèyàn 6 péré báyìí ní ìwé ẹ̀rí rẹ̀ ló múnádóko nínú gbogbo wọn tí ò ń ṣe ayédèrú. Àwọn àjọ yìí ni wọ́n sọ̀rọ̀, wọ́n pariwo lóhùn òkè, wọ́n ní ẹ wò ó, ẹ̀yin tí ẹ̀ ń rí sí ètò ìgbaniwọlé nílé ẹ̀kọ́ gíga, ẹ yẹ gbogbo ìwé ẹ̀rí àwọn ọmọ yìí wò, ẹ wò ó dáadáa, ayédèrú pọ̀ nínú táwọn ọmọ yìí ń kó dání tó fi wọlé sílé ẹ̀kọ́ gíga. Àwọn àjọ JAMB wá ti sọ̀rọ̀ síta, wọ́n ní ẹ wò ó, ẹnikẹ́ni tí ọwọ́ bá bà tí ó bá lo ìwé ayédèrú láti fi wọlé sílé ẹ̀kọ́ gíga, ìwọ àti àwọn tó gbà ọ́, gbogbo yín báyìí lẹ́ẹ̀fojú wílé ẹjọ́ o. Nítorí ẹ̀ ní àjọ JAMB fi ń ké tantan wípé gbogbo ẹ̀yin akẹ́kọ̀ọ́ tí ẹ ní ìwé ayédèrú tẹ́ fẹ́ fi lò ó wò bóyá yóò jẹ́ àbí òní jẹ́ sílé ẹ̀kọ́ gíga fásitì, etí yín mélòó? Ẹ wò ó, tí ẹ bá jáwọ́, ẹ fi ojú ẹ fi wílé ẹjọ́ sì kàn dín nínú iyọ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation kẹ́ lọ́ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ọbásanjọ́ ti bẹnu àtẹ́lù ṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu o, wípé ìjọba yín, ìjọba òféègì lásán, òféègì lásán ò ní ìjọba tẹ̀ ń ṣe. Nígbà tí ààrẹ tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà láyé ológun àti láyé alágbádá, nígbà tí wọ́n gbà láyé alágbádá láti ọdún 1999 bọ́ sí ọdún 2007, Olúṣẹ́gun Ọbásanjọ́ OBJ, bàbá sọ̀rọ̀. Bàbá ní ẹ wo ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń bẹ lóde lásìkò yìí, àtòun àti àwọn àgbààgbà nínú ẹgbẹ́ òṣìṣẹ́ iyùn, àwọn labour union leaders, gbogbo wọn pátápátá oúnjẹkújẹ, oúnjẹkújàjẹ alájẹrákábá ònìyàn. Èmi kọ́ ọmọ sọ́ o, Ọbásanjọ́ ńlọ sọ̀rọ̀ nínú ìwé rẹ̀ kan tí ó pè ní Orílẹ̀-èdè Nàìjíríà Àtẹ̀yìnwá àti Iwájú, Past and Future. Ó ní tábà ní ká máa wò ó látẹ̀yìnwá wípé ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, bí ká máa wo ọjọ́ ọ̀la Nàìjíríà, wípé ìṣèjọba tí ń bẹ lóróyè lásìkò yìí pé wọ́n mọ̀ ṣe hàn dandan mọ̀ ni, pé pàápàá jùlọ bí ó ti ṣe jẹ́ wípé owó tí ó kéré jù tí wọ́n ní àwọn ń san fún àwọn òṣìṣẹ́, ó ní kò tiẹ̀ sanmọ́nà kankan, wípé owó tí ò tó wọ ọkọ̀ lọ bí iṣẹ́, pé à ń lọ à ń bọ̀, à ń lọ à ń bọ̀, bí wọn bá fẹ́ mọ́, tí wọn bá fẹ́ tán bá fẹ́ jẹun, wọ́n mọ̀ rìnsẹ̀, wọ́n mọ̀ bẹ́ra wọn dáwó epo jọ pé à bàbá, ẹ jẹ́ káwa márùn-ún dáwó epo sínú ọkọ̀ yìí, pé ẹni tí nǹkan bá sì ṣe, tí nǹkan bá ti ṣe ọkọ rẹ̀, òfin rẹ̀ náà ni ó padà tún ṣe kíni ni ó tún wá padà mọ́ gbọ́ bùkátà rẹ̀ pé ó tó ó tún lè jọ àwọn bá tún lọ́kọ̀ gbé lọ bí iṣẹ́ nù. Nígbà tí Ọbásanjọ́ ń sọ̀rọ̀ nínú ìwé rẹ̀ ni ó ṣàlàyé wípé owó tí ò tí ì tó wọkọ̀ sóun ni yóò tó jẹun, àbí ni yóò tó sanwó ilé, àbí ní ká fi gbọ́ bùkátà mọ̀lẹ́bí. Ó ní oníṣèjọba tó ń bẹ lóde yìí tó ń ti àwọn àgbààgbà nínú ẹgbẹ́ Òṣìṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní àwọn méjèèjì wọ́n ti ṣe ní pàdípàdí. Ẹ rí i pé wọn è sọ̀rọ̀ mọ́, tó jẹ́ pé wọ́n ti jọ fọwọ́ wẹwọ́, wọ́n ti mọ bí wọ́n ti jọ ń jẹun. Ó ní ọ̀jẹ̀ wọ́n sọ̀rọ̀ lórí ìgbáyégbádùn ti àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní gbogbo kínní yìí, ó ní ọjà mọ́ pé orílẹ̀-èdè Nàìjíríà àti ìmọ̀ bí à ń lọ. Nígbà tí ó ń ṣàlàyé wípé òun ò tiẹ̀ wá rí tàwọn ìjọba rò dàbí alára, ó ní ṣùgbọ́n àwọn tí a fi jẹ lèmọ́mù tó tún wá ń du sẹ́ríkì ńkọ́, iyùn àwọn tí ó jẹ́ àgbààgbà nínú ọ̀rọ̀ ẹgbẹ́ òṣìṣẹ́, tó jẹ́ pé àwọn gan ló yẹ wọ́n máa jà fitafita fún ìgbáyégbádùn àwọn ọmọ ẹgbẹ́ wọn tó ń ti àwọn òṣìṣẹ́ àtàwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó láwọn gangan fúnra wọn ló jẹ́ pé ihun tí wọ́n kárà mọ́ ojú àpò tiẹ̀ lọ, pé táwọn bá sáà ti jẹun, táwọn bá sáà ti jẹun, àwọn ti wà òkè. Àhà, lórílẹ̀‐èdè Nàìjíríà ńlọba tó lù tó lọ́ba tó níjòyè, ẹ máa jà fitafita fún ìgbélárugẹ ti ìṣèjọba tí yóò mú kí ayé dẹ̀rùn dẹkùn fún àwọn èèyàn, ṣùgbọ́n wọn ò ṣe bẹ́ẹ̀. Ọbásanjọ́ ni ẹ̀yin gangan gangan, ẹ̀yin gangan lẹ̀ lọ́wọ́ ń bẹ̀. Èmi kọ́ mọ sọ́ ò, Ọbásanjọ́ sọ, The Guardian kọ́, lèmi wá kà á. Tẹ́ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn The Guardian tó jáde fún tààrọ̀ òní.
Nínú ìwé ìròyìn Vanguard ní eléyìí wà, níbi tí ìròyìn ti ń sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn awakọ̀ ló máa ti ń ta nǹkan tẹ́nu ń jẹ nínú ọkọ̀ wọn báyìí, gẹ́gẹ́ bí ìròyìn ṣe sọ wípé àwọn ọkọ̀ kéékèèké eléyìí tó ń gbé agbègbè àti àwọn eléyìí tó ń gbé ibi tí àwọn akẹ́kọ̀ọ́ wà ni wọ́n mà ti ṣe ilé ìtajà kólóbó sínú ọkọ̀ wọn, tó sì jẹ́ pé wọ́n ta àwọn nǹkan bíi súùtì, ṣingọ́ọ̀mù, àwọn ìjẹkújẹ, pápátẹ̀, búrẹ́dì àti àwọn mílíkì lóríṣiríṣi nínú ọkọ̀, wípé eléyìí yóò tètè máa mú àwọn èrò ọkọ̀ wọlé, àwọn tó bá fẹ́ wọlé. Wọ́n ní kódà yàtọ̀ sáwọn nǹkan tí wọ́n ń tà yìí, wọ́n tún ní POS tí wọ́n fi ń gbowó pé wò, ẹ̀yin tẹ́ fẹ́ gbowó, ẹ má rìn jìnnà o, èmi ní POS sínú ọkọ̀ tèmi o, ẹ gbà, ẹ gbà, ó yá, ẹ lò ó. Ẹni tí í ṣe Ọ̀gbẹ́ni Emmanuel Uromi tí ṣe dírẹ́bà ni ó máa sọ̀rọ̀. Ó ní òun wọkọ̀ kékeré lágbègbè ní agbègbè ibi tí àwọn akẹ́kọ̀ọ́ wà. Ó ní iṣẹ́ rí nígbà mo rí pé àwọn ọmọ yìí wọ́n mà ní ìdí mílíkì, wọ́n máa ń wá àwọn bẹ́rò tí wọ́n fi kọ̀wé, búrẹ́dì, àwọn òjẹkújẹ lóríṣiríṣi. Ó ní mo sì wá rí i pé ó máa nira fún wọn láti rí. Mo bá ní kí n gbégbèsè kémi náà rọra ní ṣọ́ọ̀bù mọ́ńbé nínú ọkọ̀ mi ò pé àti pé owó tí mò ń pa lójúmọ́ náà tẹ́lẹ̀ kò kúkú tèmi àti àwọn mọ̀lẹ́bí mi jẹun. Nítorí ẹ̀ mo bá bẹ̀rẹ̀ òwò yìí. Ó ní ẹ wò ó, the Lord is good lórí òwò yìí o. Kódà Ọlọ́run dá, Ọlọ́run dá ó pọ̀ lórí òwò yìí, àfi bíi pé Ọlọ́run kọlẹ̀ ó kọlẹ̀ ṣí mi lójú ẹ̀mí pé kí n rí iṣẹ́ tí màá máa fi kún iṣẹ́ mi ni o. Ó ní ẹ má jẹ́ parọ́, ká tó wí ká tó fọ̀, ọjà òun ló ti lọ sókè, ló ti rú gọ́gọ́ sí o. Ó ní ó jẹ́ ìgbésẹ̀ tó lámìlaka eléyìí tóun gbé tí ó tayọ jùlọ, sínú òun sì dùn wípé òun jẹ́rìí sí ìdàgbàsókè. Ẹni tí í ṣe Ọ̀gbẹ́ni Eloho Èdèbọ̀, òun náà ni ṣẹ́rí ó mà nígbà kan tóun lọ ìpínlẹ̀ Delta. Ó ní ẹ má jẹ́ parí ọ̀fun yín, àwọn eléyìí wọ́n wà creative, wọ́n sì ní ọpọlọ, they are very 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 smart ni. Ó ní ẹ wò, imagine ẹ̀yin wọkọ̀ èrò, ẹ wá lọ bìkan ìsìnra arísọ̀ ń bẹ̀, ẹ bàbá, ẹ sì fún mi ní omi kan kí n ra já sọ́hùn, ẹ sì fún mi ní súùtì kí n rọra mọ́ fi lánàá. Ó ní eléyìí gan àwọn ọlọ́kọ̀ gan wọn kéré nú ayé o. Ó ní ṣẹ́rí òun wá bí wọ́n pé bàbá, nígbà ẹ̀ wá ń ta ọjà nínú ọkọ̀ báyìí, báwo ni àwọn èrò yín, báwo wọn ṣe ń jí gbé? Ó ní bàbá bá gbẹ̀rín, wọn ni kí ló ń sọ yìí? What are you saying? Èmi tí mo ti ra ṣe kéjì kólóbó kan sókè eléyìí jẹ́ pé mo máa ń tì í ni, èmi mo lè ṣí ọ̀ẹ́, ó ti ní bí wọ́n ṣe máa mú. Ó ní ẹ ní tí sọ̀rọ̀ ó mà jẹ́ mi lẹ́nu, ẹ má jẹ́ ó yà yín lẹ́nu. Ṣé rí eléyìí, ó jẹ́ ọ̀nà tí ó ti ẹ̀ ń kọ́kọ́ fi bá mi ṣẹ́ gbogbo ogun àwọn tọ́rọ́kọ́bọ̀ ní ọwọ́ mi ná. Ẹnìkan náà ti ṣe Ọ̀gbẹ́ni Omíníyì Abe, òun náà sọ̀rọ̀, ó jẹ́ awakọ̀. Ó ní ṣe rí, èmi ò máa blame gbogbo àwọn awakọ̀ wa tó yẹ pé wọ́n ń ta àwọn nǹkan wóróbo wóróbo nínú ọkọ̀ wọn. Ó ní dóòtọ́ o, kò bá iṣẹ́ wa mọ̀, ṣùgbọ́n àà kí la wá ń sọ yìí nígbà tí ò bá sí nǹkan kan? Ẹ dákun, ọ̀nà kan ò sì wá wọjà. Ẹ wò ó, èmi ò bẹ́nikẹ́ni jà o, èmi ò bẹ́nikẹ́ni jà. Wọ́n tún ní nǹkan tí wọ́n fún ẹni tó ní ọkọ̀ lójúmọ́ o. Ńgbà wọn bá talẹ̀ ẹ̀jọ́ náà, ẹ dákun, kí ló fẹ́ kùn lọ́wọ́ tiwọn náà? Ṣùgbọ́n eléyìí báyìí sí, ẹ wò ó, èmi ò bú dírẹ́fà kankan o. Gbogbo dírẹ́fà tó bá ń ṣe ẹ, èmi ò bú yín. Bí Nàìjíríà ṣe rí òun ló jẹ́ kí ó rí bẹ́ẹ̀. Ẹ wò ó, wọ́n ń sọ̀rọ̀ ilẹ̀kùn àyànfẹ́ ìwọ náà á ní mú wọ́rọ́bọ mọ́ tí ẹ ká máa rà á. Ẹ bẹ́yìn bá fẹ́ ṣèrè ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹ lọ mú kẹ ṣèrè ẹ níbẹ̀.
Èmi ò tiẹ̀ ní ta wóróbo.
Kí lọ́ọ́ wà ta?
Ń ta milẹ̀ títì ni, bí kí n máa ta létalẹ̀, kí n máa ta ọkọ̀.
Iléeṣẹ́ àyànfẹ́ ló ń talé, ló ń talẹ̀.
Talẹ̀.
Ẹ̀yẹ́ wá rà á lówó tí ògún pa ni, torí àwọn ilẹ̀ tí wàá ń gbà tó bèè dọdún 2 yóò ti wú gọ́gọ́ sí.
Wúgọ́gọ́ bò wúgọ́gọ́ náà wúgọ́gọ́, ok, owó rẹ̀ ó ti pọ̀ sí.
Ẹ nà.
Investment inú o.
Ẹ nà.
Ìyá ara lẹ̀.
Tí wọ́n bá ti ralẹ̀ lónìí.
Ẹ ibo la fẹ́ ra lẹ̀ sí táwọn ta?
Wọ́n fẹ́ mọ sáfàtì ni wọ́n sọ jẹ́sẹ̀gùn gbọ́ ọmú.
Ẹ mi tí ni mò ń ro ní ọjọ́ iwájú ni mò ń ro lọ́jọ́ iwájú ni tí ìmọ̀ tàbá mo ṣe ń ro ni. Ṣebí ṣé tó bá bí ìrọ̀ mi pé tí mò ń tajà, ṣebí ṣe é sọ pé kò ó ti ibo làdírẹ́sì.
Ọlọ́mọdé ò fẹnu jára rẹ lólè.
Ní tí ì ta.
Tó gbọ́.
Mo ṣẹ̀ fẹ́ mọ̀ ta ni. Mo ṣẹ̀ ń rò.
ọmọ bẹ́ẹ̀ nìkan fẹ́ fún ọ́ lẹ̀ báwọn.
Ẹ tẹ́ni bá fún mi, màá ṣe ta. Mo ṣẹ̀ ń ro ni now. Ẹ it's still in the ríro ríro sí lọ́bẹ̀ ẹgbẹ̀gìrì bàbá rò yọ sàn.
Ó ti yé mi.
Inú ìwé ìròyìn The Guardian ni mo wà báyìí, níbi tí ọ̀rọ̀ ó ti ń rúgbó bọ̀ o ní ìpínlẹ̀ Rivers. Wọ́n ní ilé-ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Rivers ni wọ́n mọ̀ ti jókòó ní pọ́tà lánàá o, tó jẹ́ wípé ìgbésẹ̀ tó ń gbé báyìí ó ló ti ń fojú hàn wípé wọ́n fẹ́ yọ gómìnà Siminalayi Fubara, wọ́n yọ lórípò pé kó kó ń bẹ̀ fòkì bíi jìgá. Bẹ́ẹ̀ ẹni tí í ṣe igbákejì rẹ̀, Professor Ngozi Nmaodu, wọ́n ní àwọn méjèèjì ni wọ́n mọ̀ ní wọ́n pé wọ́n bá wọn dù ú, tó jẹ́ pé yóò lágbára gan tí yóò lẹ́tìkẹ̀. Paul ọ̀ wá wo kínní yìí, wọ́n ní ẹ wo àwọn nǹkan tí wọ́n fà tí wọ́n sì kọ sójú ọ̀dọ̀ tí wọ́n kọ àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n, ó ní pé ẹ wo ẹ̀yìn wọ́n ti tàpá sí àwọn òfin lọ́lọ́kan ọ̀jọ̀kan tí ó jẹ́ pé àwọn tí kò yẹ wọ́n ó ṣe wọ́n ti ṣe. Kí làwọn nǹkan tán ní kò yẹ wọ́n ó ṣe? Wọ́n ní gẹ́gẹ́ bí òfin ti orílẹ̀-èdè wa tó gbé orílẹ̀-èdè wa dúró, ti abala ti ojú ewé 120, 120, ojú ewé 121, 121, àti ojú ewé 122, 122, section 120, 121, 122. Wọ́n ní ti abala ojú kìíní àtòjú kejì rẹ̀, wọ́n ní bí òfin ti ṣe gbé kalẹ̀ ní wípé kò yẹ wọ́n bu ọwọ́ lu láti máa ná owó ní ìlànà tí wọ́n bá ti bu ọ́ lu láti ilé-ìgbìmọ̀ aṣòfin, ṣùgbọ́n wọ́n tàpá sí òfin eléyìí bí ó ti ṣe jẹ́ wípé àwọn tí nǹkan tó yẹ wọ́n máa gbójútó wọn ò mójútó, pàápàá jùlọ bí ó ti ṣe jẹ́ wípé owó ìlú tí wọ́n ń fọwọ́ bà téètéèté ní ìlànà tí ò bófin mu, ó ní ó jẹ́ wípé ó yẹ kí wọ́n rí dájú pé àwọn wọ́n mọ̀ọ́mọ̀ tẹ̀lé ìlànà òfin, ṣùgbọ́n wọ́n kọ̀, wọn ò tẹ̀lé ìlànà òfin, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa ná owó, wọ́n ná owó, wọ́n ná owó ìlú. Wọ́n ní eléyìí gangan lọ́fàá tí ó fi jẹ́ wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní máa fi ọ̀rọ̀ pò wọ́n lọ́fun pọ̀ tí wọ́n wá ní àwọn fẹ́ gbọ́rọ̀ o, ṣé bẹ́ẹ̀ ń bá béèrè ọ̀rọ̀ ní fọ́rọ̀ gbọ́, àwọn tí ẹ̀ wá lọ́rọ̀ kankan táwọn sọ ju pé ọya ẹ mọ́ wá gbọ́ ayọ̀ yín lóróyè. Gómìnà àti ẹni tí í ṣe igbákejì rẹ̀ ni wọ́n ní wọ́n yọ lóróyè. Ẹni tí igbákejì gan ṣe wọn ò sọ sàn-sàn, wọ́n kàn ní níwọ̀nba àgbà tó ti jẹ́ igbákejì, ẹjọ́ lọ ni, ẹjọ́ wá ni, ẹjọ́ lọ ò ní wọ́n ń sọ. Ẹ wo, ó ti ń hó ẹ bọ̀ ní ìpínlẹ̀ Rivers o. The Guardian lọ́kọ̀ròyìn.
Nínú ìwé ìròyìn Punch ní eléyìí wà, níbi tí àwọn ẹlẹ́rìí mẹ́ta ti jẹ́rìí tako ẹni tí í ṣe afurasí ẹni tí ó pa àgùnbánirọ̀ Salome Adaidu. Tí ẹ bá gbàgbé, níbi oṣù mélòó kan, Tìmílẹ́yìn Àjàyí, afurasí ẹni tí ó pa Salome Adaidu, ní ìgbẹ́jọ́ rẹ̀ ti bẹ̀rẹ̀ ní ọjọ́ Ajé ní ilé ẹjọ́ gíga kejì eléyìí tó wà ní Láfíà, tí ṣe olúùlú ìpínlẹ̀ Nasarawa. Ẹni tí ṣe adájọ́ fún ẹni tí wọ́n jẹ́rìí gbè yìí, òun ló bá mú àwọn ìwé mẹ́ta kan jáde àti àwọn ẹlẹ́rìí márùn-ún láti jẹ́rìí takò ó. Nígbà tí wọ́n jẹ́jọ́ ni wọ́n bá mú gbogbo àwọn àkọsílẹ̀ ọ̀rọ̀ wọn eléyìí tí wọ́n ti kọ sílẹ̀, wọ́n tẹ́ pẹpẹ síwájú ilé ẹjọ́, tí yóò sì jẹ́ wípé òkú ọmọbìnrin yìí òun ni wọ́n bá nínú ilé Àjàyí. Àjàyí yìí ni ó jẹ́ wípé adájọ́ Simon ti Àbókì ti High Court ní oṣù kínní ni ó ti rawọ́ ẹ̀bẹ̀ wípé ṣẹ́rí Salome Adaidu yìí pé ẹ wò ó, kò mọ́wọ́ kò mẹsẹ̀ níbi ìpànìyàn Salome Adaidu, ẹni tí í ṣe àgùnbánirọ̀ eléyìí tí wọ́n bá òkú rẹ̀ nínú ilé rẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá òun ni wọ́n Lẹ́yìn awuyewuye náà, adájọ́ Simon Aboki ló bá sún ẹjọ́ náà síwájú. Ó ní ẹ wò ó, ẹjọ́ ọ̀hún eléyìí tí wọ́n ṣe ní ọjọ́ 17, òun ni wọ́n ti sún sí ogúnjọ́ oṣù kẹta ọdún yìí. Lẹ́yìn ìgbà tí wọ́n parí ìgbẹ́jọ́ náà, ẹni tí ó jẹ́ adájọ́ Raymond Umoru ni ó bá sọ̀rọ̀ wípé ṣé rí gẹ́gẹ́ bí àwọn nǹkan tí ó fìdí múlẹ̀ tí àwọn tó jẹ́ ẹlẹ́rìí tí wọ́n ti wá sọ, ó ní ẹ wò ó, mo nígbàgbọ́, mo sì nírètí pé nígbẹ̀yìn báyìí, àwa báyìí ni ìdájọ́ padà jẹ́ tiwa o. Nígbà tí adájọ́ eléyìí tí ó ń gba ẹjọ́ ẹni tó jẹ́ afurasí náà sọ̀rọ̀, Joseph Tuku Bisong, òun náà sọ̀rọ̀. Ó ní ẹ wò ó, gẹ́gẹ́ bá ṣe bẹ̀rẹ̀ lónìí, a dúpẹ́ fún àṣeyọrí eléyìí tí a ní lónìí, tóun sì mọ̀ wípé gbogbo àwọn ẹlẹ́rìí mẹ́tẹ̀ẹ̀ta eléyìí tí wọ́n wá jẹ́jọ́ yìí, tí wọ́n sì ti sọ ipa tí wọ́n bẹ̀, ó ní gbogbo wọn báyìí ni wọ́n yẹ̀wò tí wọ́n sì mọ̀ gbogbo wọn sọ̀rọ̀. Kọ́lọ́hún kó mọ̀ ṣàánú wa, ṣèbẹ́ni tó kú báyìí òun ni tiẹ̀ gbé o. Kọ́lọ́hún má jẹ́ kí ikú burúkú, ikú gbígbóná, ikú tútù, kọ́lọ́hún má jẹ́ kó pa wá o lágbára ògo Ọlọ́run. Ibi tá a sì rìn lọ báyìí tá a ti ṣe kòńgẹ́ aburú, ìwọ Ọlọ́run ọba òkè, dákun má jẹ́ ká rìn bẹ̀ lónìí o. Bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹlọ́ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ọlọ́run mọ̀jà sí rìn, mọ̀jà sí ṣe, mọ̀jà sí jẹ, Mọ̀jà sí sọ.
Ọlọ́run, àmì má jà sì sọ.
Inú ìwé ìròyìn The Nation ni mo balẹ̀ sí báyìí o, níbi tí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ fún ilé ìgbìmọ̀ asòfin àgbà, ìyún Senate President nígbà kan rí, Ahmed Lawan, tí wọ́n ti sọ̀rọ̀ tako ọ̀rọ̀ kan tó ń ti awuyewuye tó ń bọ̀, tó ń bá lọ, tó ń bá rìn, wípé òun fẹ́ fi ẹgbẹ́ òṣèlú APC lẹ̀ takọ́sọ́ wọnú ẹgbẹ́ òṣèlú SDP. Ó ní gbogbo ẹni tó bá ń gbọ́ irú eléyìí ìpè ẹ mọ́ fetí sí ìròyìn òféèfé, òfegè lásán ni, òféèfé sì ni wọ́n gbèrú irú rẹ̀ lọ. Nígbà tí ó ń sọ̀rọ̀ ní ó sọ wípé ṣáájú lórí ọ̀rọ̀ kan léyìí tí ó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní jẹ òde kan, ó ní wọ́n ní gómìnà ti ìpínlẹ̀ Kaduna nígbà kan rí, Nasir El-Rufai, lẹ́ni tí ó jẹ́ pé ọ̀sẹ̀ tó kọjá yìí gangan ń ló fi ẹgbẹ́ òṣèlú APC lẹ̀ tó takọ́sọ wọnú ẹgbẹ́ òṣèlú SDP, léyìí tí ó sì ní ìrètí wípé gbogbo àwọn tí ó jẹ́ àgbààgbà ní ilẹ̀ Àríwá, iyùn àgbà ó ṣe àgbà ọ̀jẹ̀ tàwọn olóṣèlú, àwọn olóṣèlú tí wọ́n tẹ̀lé òun láti lọ jẹ́ pé àwọn jọ dúró kan rè, àwọn ó sì kílẹ̀ mílẹ̀ tìtì ní orílẹ̀-èdè Nàìjíríà láti tako ẹgbẹ́ òṣèlú APC bọ́bá ti ń di ọdún 2027. Nínú ọ̀rọ̀ rẹ̀, iyùn ẹni tí ó gbẹnu sọ fún Ahmed Lawan, Israel Tabiowo, òní ó sọ̀rọ̀ ní Àbújá ní àná nígbà tí ó ń rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wo gbogbo ọ̀rọ̀ tẹ́ ń gbọ́n, ẹ̀kọ́ tí ọ̀gbọ̀n ìsì, torí ìròyìn òfegè lásán ni. Nígbà tí ó wá sọ̀rọ̀ wípé ẹ wo ọ̀gá àtòun àtòun gan fúnra àwọn bó ń ṣe wà yìí, wípé àwọn ò lẹ́gbẹ́ kankan fílẹ̀ lọ sínú ẹgbẹ́ kankan dáadáa kankan. Ẹgbẹ́ òṣèlú APC àwọn jọ wà ń bẹ̀ ni, àjọ níní ẹgbẹ́ òṣèlú APC, ẹgbẹ́ tó dáa, ìpè kí wọ́n làwọn fẹ́ máa lọ fún, kí ló sí àwọn. Ẹ wo ẹ̀kọ́ tí ọ̀gbọ́n yìí sí ṣe wá rí ibẹ̀ ló wá tún ti ń béèrè pé kí àwọn èèyàn kí wọ́n ṣe àtìlẹ́yìn fún gómìnà ti ìpínlẹ̀ Yobe, iyùn gómìnà Mai Mala Buni, wípé Buni yìí ó ní ó ṣe dáadáa ní ìpínlẹ̀ Yobe, ní ibi tí ẹni tí í ṣe Ahmed Lawan yìí tí ó ti wá. Ó ní ẹ ṣe àtìlẹ́yìn fún bẹ́ẹ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ń bẹ lóróyè, ẹ bá wa dá sọ̀rọ̀ bàbá, bàbá ń ṣe dáadáa, ẹ fún bàbá láyè, ẹ jẹ́ kí bàbá ó tún ìlú ṣe o. Ó ní tí wọ́n ń sọ. Ẹ wo ìròyìn yẹn pọ̀ gan-an, tẹ́ bá fẹ́ lọ, tẹ́ fẹ́ ṣẹ̀rí ẹ̀kẹ́ mú balance ẹ lọ sínú ìwé ìròyìn The Nation tó jáde o.
Nínú ìwé ìròyìn The Nation, òun náà ni eléyìí wà, níbi tí àwọn mọ̀lẹ́bí Àṣàkẹ́ eléyìí tó máa ń kọrin Àṣàkẹ́ Àṣàkẹ́ táwọn ti sọ̀rọ̀. Wọ́n ní dákun, ó sì tọ́jú bàbá rẹ̀ àti ọmọbìnrin rẹ̀ eléyìí tí ó bí. Àwọn mọ̀lẹ́bí akọrin Àṣàkẹ́ ni wọ́n mà ti sọ̀rọ̀ síta lórí awuyewuye eléyìí tí ó ṣùgbà akọrin ọ̀hún àti bàbá kan eléyìí tí ó ń pera ẹ̀ ní bàbá rẹ̀, Fatai Ọdúnsì. Ọdúnsì yìí ló rawọ́ ẹ̀bẹ̀ níta gbangba fún ìrànlọ́wọ́ látàrí ìlera rẹ̀, tí ó sì sọ wípé Àṣàkẹ́ ló mà ti kọ̀ láti gbé ìpè rẹ̀ látàrí àwọn owó eléyìí tí òun ti fún un nígbà kan rí. Àṣàkẹ́ ló wá dá lóhùn pẹ̀lú ọ̀rọ̀ tó sì sọ wípé ṣẹ́rí.
Gbogbo ọ̀rọ̀ eléyìí tí gbogbo yín sọ wípé mo fi ọmọ rẹ̀, ọmọ òun sílẹ̀, Senat àti ìyá rẹ̀ Àṣàkẹ́, wọ́n wá rọ Àṣàkẹ́, wọ́n ní dákun sórí bàbá rẹ̀ yìí, ó bá wa tọ́jú rẹ̀, ìyàwó rẹ̀ sì ti gbà láti ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ yún DNA test fún ọmọ rẹ̀ Senat, bóyá wọ́n ló lọ́mọ àbí wọ́n kọ́, bóyá pé ẹ̀rù ń bà ẹ́ o. Ó ní ẹ wò ó, mo lówó púpọ̀. Àṣàkẹ́ ni ó dá bàbá rẹ̀ lóhùn nígbà tí bàbá rẹ̀ ń rawọ́ ẹ̀bẹ̀. Àṣàkẹ́ yìí ni ó ti jẹ́ wípé bàbá rẹ̀ ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí fún àrùn eléyìí rọpárọsẹ̀ eléyìí tó ti mú bàbá. Nígbà tí ẹni tí í ṣe Yẹmí Ẹlẹ́ṣọ̀ tóun sọ̀rọ̀, ó ní ṣẹ́rí èmi gan bí mo ṣe wà yìí, mo ti fún Àṣàkẹ́ ní owó oúnjẹ láti ṣiṣẹ́ rí. Ó ní nígbà táwọn mọ̀lẹ́bí rẹ̀ ó máa sọ̀rọ̀, wọ́n ní ẹ dákun, à ń bì ọ́ ní Ọlọ́ládé Mr Money, Ọlọ́ládé Mr Money, dákun.
Ọlọ́ládèmí Àṣàkẹ́.
Ọlọ́ládèmí Àṣàkẹ́, Ọlọ́ládèmí Mr Money, bọ́n ṣe kọ́nù, wọ́n ní dákun wá ṣe ojúṣe rẹ o, à ń bí ọ ní Ọlọ́ládé Mr Money. Wọ́n ní kódà bí orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n bá fún ní owó tó tó bílíọ̀nù 10 tí wọ́n fún bàbá rẹ̀, wọ́n ní wò ó, bí ìwọ tó jẹ́ ọmọ rẹ̀ bá fún ní mílíọ̀nù 1, wọ́n ní ṣe mọ̀ pé inú rẹ̀ ó dùn, yóò dùn kanlẹ̀ ní o. Wọ́n ní dákun bá wa tọ́jú bàbá rẹ̀, tó o bá tiẹ̀ fẹ́ ṣe nǹkan kan fún, o lè ra lé fún nísàlẹ̀ Èkó, kó wá fún, kó ní kó máa fi rẹ́ǹtì fáwọn èèyàn, kó sì máa gbowó rẹ̀ kó máa fi jẹun ní. Wọ́n ní nígbà tí wọ́n máa sọ̀rọ̀, wọ́n ní sórí nísàlẹ̀ Èkó tá à ń sọ yìí, o lè rí lé bíi 40 million, o lè rí 50 million, tàbí kó kọ́lé fún ẹ, kó sì sọ fún bàbá ẹ pé kó máa gba owó rẹ̀. Wọ́n ń ṣe wá rí eléyìí tó ń ṣiyèméjì nípa ọmọ rẹ̀ Senate eléyìí tó bí, ìyá rẹ̀ mà ti gbà láti ṣe DNA test o. Dákun, Àṣàkẹ́ lọ́mọ láti ilẹ̀ o, Àṣàkẹ́ ni Àṣàkẹ́ o, Àṣàkẹ́ ṣàkẹ́ o, dákun bàbá tọ́jú bàbá rẹ̀ kó sì tọ́jú ọmọ rẹ̀ obìnrin eléyìí tó bí. Ẹ wo ìròyìn ọ̀hún ó jù bẹ́ẹ̀ lọ nù ní jẹ́mi ká jù bẹ́ẹ̀ lọ o. Bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ lọ sínú ìwé ìròyìn The Nation, tẹ̀lọ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Inú ìwé ìròyìn The Guardian ni mo balẹ̀ sí báyìí tí mo ti ń mú ìròyìn eléyìí. Ìpínlẹ̀ Rivers náà mọ̀ wá o, lórí agbọmọgbọmọ ọ̀rọ̀ tí ó wà láàrin ti mínísítà fún olúùlú lẹwa Àbújá, Nyesom Wike, àti ẹni tí í ṣe gómìnà Siminalayi Fubara. Wọ́n lọ́mọ̀ tí ń fojú wọn wípé wọ́n padà yọ Siminalayi Fubara, wọ́n padà yọ ń pò gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Rivers ni. Àwọn kan tí wọ́n wá pera wọn jọ iyùn, àwọn tí wọ́n pera wọn ní RRM, Rivers Restoration Movement, wọ́n ní àwọn ẹgbẹ́ yìí ni wọ́n ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí Wike pé Wike, Wike, amọ̀pọ̀lọ́run ti gbé ìgbà fún ọ, ó ti gbé agbára fún ọ pé kọ́ ọ máa tukọ̀ ìpínlẹ̀ Rivers wẹ́ẹ́ agbàfẹ́ ni tọ́lọ́run bá ti gbé ìgbà fún ni wọ́n ń sọ. Nígbà tí wọ́n nínú ọ̀rọ̀ wọn ni wọ́n wá ń ṣàlàyé wípé ẹ wo, àwọn ń rawọ́ ẹ̀bẹ̀ sí Wike ni kó dákun, bí wọ́n bá tiẹ̀ ká bá tiẹ̀ wá gbọ́ pé wọ́n yọ Siminalayi Fubara kúò lórípò, ẹni tí í ṣe ọmọ apá ẹ̀yà Ìjọ ní ìpínlẹ̀ Rivers, òní wọ́n wá ń rawọ́ ẹ̀bẹ̀ wípé dákun, bọ́ọ̀ bá tiẹ̀ bọ́ bí yìí bá lọ, jẹ́ kó jẹ́ wípé ọmọ Ìjọ náà ni wọ́n padà tún fi sórípò gẹ́gẹ́ bí gómìnà tó sì ṣe àtìlẹ́yìn fún. Nínú ọ̀rọ̀ rẹ̀, iyùn ẹni tí í ṣe adarí àgbà fún ẹgbẹ́ náà, Johnson George Will, àti ẹni tí í ṣe akọ̀wé àgbà fún ẹgbẹ́ náà, arábìnrin abilékọ Sarima Àpáta, wọ́n ní àwọn méjèèjì ní wọ́n buwọ́lu ọ̀rọ̀ yìí nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé àwọn ti ṣe àwọn iṣẹ́ ìwádìí kọ̀ọ̀kan kọ̀ọ̀kan lórí ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú àti àwọn àgbààgbà tí wọ́n lẹ́nu ọ̀rọ̀ ní inú ẹgbẹ́ òṣèlú pé bó wọ́n dúró sí, pé àwọn rí i pé gbogbo wọn pátápátá orí ọ̀rọ̀ tí Wike ń wí ó ní wọ́n mọ̀ ṣe àtìlẹ́yìn fún. Nígbà tí wọ́n wá ń sọ wípé ọ̀dà ó ti ń ṣàfihàn wípé ó dàbí pé yọ́ padà lọ, yọ́ lọ, yọ́ lọ, lílọ lílọ ní ọ̀lọ́, ó ní ọ̀rọ̀ tó wà níbí. Nígbà tí wọ́n wá ń sọ̀rọ̀ wípé ẹ dákun, kí mínísítà nígbà tí ó ń sọ̀rọ̀ tó ń fi ìbínú sọ̀rọ̀ wípé ẹ wo ẹ̀yin, kò sí ẹni kẹ́nìbọ̀dì tó lè sọ wípé kí òfin kó má dúró. Ibẹ̀ náà wọ́n ti ń sọ wípé a mọ̀ pé yóò dúró, pé ẹ dákun, ẹ̀yin nínú gbogbo ìgbésẹ̀ tá ẹ bá fẹ́ gbé, ẹ jẹ́ kó jẹ́ wípé bẹ́ẹ̀ bá ti ń yọ gómìnà Fubara kúrò lóróyè, ẹ bá wa rí dájú pé ẹni tó wá láti ẹ̀yà Ìjọ ní ìpínlẹ̀ náà ò ní ẹ jẹ́ kí ọ bọ́ sórípò. Ó ní eléyìí ló tẹ̀lé ìlànà lẹ́yìn tí àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Rivers tí wọ́n ti gbé ìgbésẹ̀ tí wọ́n sì ka ẹ̀sùn sí gómìnà lẹ́sẹ̀ nínú ìwé òfin wa ti abala section 188. Wọ́n ní eléyìí gangan ni wọ́n ti ṣàfihàn rẹ̀ wípé ó bu owó òlú ná Ní ìlànà tí ò yẹ kí ó bu owó ìlú ná fún, ó ṣi agbára lò, ó ṣi ipò. Ẹ wo àwọn ẹ̀sùn tí wọ́n kà sí lẹ́sẹ̀ pọ̀ léyìí tó fi ń ṣàfihàn wípé wọ́n padà yọ lóróyè ni. Wọ́n ṣà ń bẹ mínísítà Wike, Wike dákun o, ìjọ ni o ti mú gómìnà míì, ẹ̀yin kọ́ ẹ̀ ẹ lọ mú balance ẹ̀ nínú ìwé ìròyìn The Guardian tó jáde fún tààrọ̀ òní.
Nínú ìwé ìròyìn Punch náà ni eléyìí wà, níbi tí Sowore tó mà ti tẹ̀lé agùnbánirọ̀ eléyìí tó bu ẹnu àtẹ́lu ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu tí ó sì ń jà ròyìnròyìn lójú òpó ayélujára. Wọ́n ti tẹ̀lé lọ sí ọ̀dọ̀ ọ̀gá àwọn agùnbánirọ̀ ní agbọn eléyìí tí wọ́n yàn sí ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn àti olùdíje sípò ààrẹ fún ti ọdún 2023 tẹ́lẹ̀ rí, Ọmọyẹlé Sowore, ló mà ti gbárùkù ti ẹni tí ṣe Wushi Rita Ngumaya tí gbogbo ènìyàn tún mọ̀ sí Ráyè fún tí ó jẹ́ àgùnbánirọ̀ eléyìí tí ó sọ̀rọ̀ kan nípa ààrẹ Bọ́lá Tinubu. Sowore nínú fọ́nrán kan eléyìí tí ó fi sójú òpó ayélujára rẹ̀ lọ́jọ́ Ajé ló bá ti sọ wípé àwọn ni wọ́n ti ṣetán láti pàdé Ògùnmáyèyé ní ìpínlẹ̀ Èkó láti tẹ̀lé lọ sí ibi tí wọ́n yóò ti rí ọ̀gá àwọn àgùnbánirọ̀ eléyìí tó ní kó wá pẹ̀lú àwọn míì tí wọ́n jọ lọ o. Níbi ìgbà tí wọ́n lọ sí ọ̀dọ̀ àgùnbánirọ̀ náà ti ṣe Uche Rita ni tí ó jẹ́ pé wọ́n jọ lọ sí ọ̀dọ̀ ọ̀gá ọ̀hún. Wọ́n ní ọ̀gá ọ̀hún ti ṣe LGI, Local Government Inspector, ló ti sọ fún wọn wípé ẹ wò ó, ẹ máa bọ̀ kẹ́ wá bá mi ní ọ́fíìsì mi lónìí. Wọ́n ní gbà wọ́n débẹ̀ báyìí, wọn ò mà bá ẹni tí ṣe LGI mọ́, torí LGI etí ọ̀sà kẹta òun ló sọ fún ọ pé tó bá ti di ọjọ́ Ajé Monday láago 10, òun ni kí àgùnbánirọ̀ yìí kó wá o. Wọ́n ní ṣùgbọ́n gbà tí àwọn débẹ̀ báyìí, àwọn ò mà rí ẹnikẹ́ni títí di ìgbà tí Sowore tó sì sọ̀rọ̀ yìí. Ó ní kódà àwọn ò tí ì rí ìwé kankan àbí àtẹ̀jáde kankan láti ọwọ́ àjọ NYSC kí wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀ wípé lórí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, wọn ò tí ì rí ọ̀rọ̀ kan báyìí tí wọ́n fi léde gẹ́gẹ́ bí ìròyìn eléyìí tí yóò tiẹ̀ bá àwọn èèyàn, bóyá yóò tù wọ́n nínú ni àbí yóò rú wọ́n sókè pé àwọn àjọ àgùnbánirọ̀ torí sí ọ̀rọ̀ àwọn àgùnbánirọ̀, wọn ò tí ì fi ohun kankan léde o lórí ọ̀rọ̀ eléyìí tó ṣẹlẹ̀ báyìí báyìí. Bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation ni mo wà báyìí. Ìpínlẹ̀ Ògùn sì ni mo ti mú ìròyìn eléyìí kà nígbà tí níbi tí ẹni tí ṣe Dangote ní ọmọ olówó lẹ́wà tó lówó bíi kàásì nǹkan tó kà sí àrà ní orílẹ̀-èdè àgbáńlá ayé. Wọ́n ní Dangote ni ó ṣe àbẹ̀wò sí gómìnà ti ìpínlẹ̀ Ògùn, Dàpọ̀ Abíọ́dún, níbi tí wọ́n ti lọ sọ̀rọ̀ lórí àtúnṣe tó ń ti àtúntò, níbi tí gómìnà Dàpọ̀ Abíọ́dún ti gbà á láyè, gbà á lálejò, tí wọ́n sọ̀rọ̀ lórí ẹ dákun ẹ̀yìn bí ẹ ti ṣe jẹ́ kí iléeṣẹ́ kí ó túnbọ̀ rẹ́sẹ̀ walẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, wípé àwọn iléeṣẹ́ tí ọmọ ṣe ohun tuntun tuntun jáde lóríṣiríṣi, àwọn iléeṣẹ́ tí ọmọ wá iṣẹ́ ìlànà ní ìlànà ti iná mọ̀nàmọ́ná, energy sector, kódà tó fi mọ́ ti epo rọ̀bì àtafẹ́fẹ́ gáàsì, oil and gas, wípé àwa ti fààyè gbà yín, á rí dájú pé ẹrẹ́sẹ̀ walẹ̀, ẹ rí ibi jókòó sí. Níbi tí wọ́n ṣe ìpàdé yìí tán, ǹjẹ́ kí wọ́n máa lọ, òní ẹni tí í ṣe ààrẹ fún iléeṣẹ́ Dangote Group, iyùn Aliko Dangote, ní ọba ní ẹ wo, mo fẹ́ mọ̀ọ́mọ̀ sọ̀rọ̀ eléyìí kí wọ́n lè kálẹ̀, tí ó sì di pé ọwọ́ adi kálékáko ní àná Monday yìí gangan òní tí olùfọ́ tó jáde di ọ̀rọ̀ tí ó ń lọ káàkiri káàkiri lójú òpó ayélujára, níbi tí Dangote ti sọ wípé ẹ wo, ṣe rí iléeṣẹ́ ibi tí a ti ń ṣe, tí a ti ń pọn sọ́mọ́ǹtì, tí a ti ń po sọ́mọ́ǹtì pọ̀, wípé ibẹ̀ ń nígbà tí à ń kọ́ lọ ní ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀, ó ní ìjọba ti gómìnà àná, ìyún gómìnà Ìbíkúnlé Amósùn, ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n bíwó, wọ́n bí ibi tí àwọn ti ń ṣe kínní, wọ́n bíwó tó ń ti fẹ́ǹsì ẹ̀ lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀, tó jẹ́ pé owó táwọn pàdánù, owó tùlùtùlù àbàtẹ̀ àbàtẹ̀ owó, bílíọ̀nù upon bílíọ̀nù upon bílíọ̀nù upon bílíọ̀nù, fa bílíọ̀nù lọ́wọ́ kan bílíọ̀nù ránṣẹ́ rán fi ẹ̀gbẹ́ rẹ̀ wọ́n ògiri. Ó ní gbogbo owó tí àwọn pàdánù ń gbà, àwọn ò tiẹ̀ wá sọ̀rọ̀ wípé wẹ́ wẹ́ ìjọba ní ìjọba amúnimóògùn ò ní wọ́n ń sọ̀rọ̀.
Ó ní ṣùgbọ́n inú àwọn dùn gidigidi nígbà tí gómìnà tó ń bẹ lóróyè lásìkò yìí, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, tí wọ́n fi àyè gba àwọn wípé ìsìn báyìí àwọn mọ̀ ti bẹ̀rẹ̀ sí ní máa kọ́ kínní ń padà, tí iléeṣẹ́ òun ti bẹ̀rẹ̀ sí ní gbẹ̀rẹ̀ gẹ̀jigẹ̀, tí yóò sì mú kí ètò ọrọ̀ ajé ní ìpínlẹ̀ Ògùn kí ó tún bọ̀ rú gọ́gọ́ sí i. Nígbà tí ó sọ̀rọ̀, ó ní òun máa sọ ọ̀rọ̀ yìí wípé ẹni tó bá ṣe dáadáa, ẹ̀já sọ, ẹni tí ó bá ṣe ní tó kù díẹ̀ káàtó, ẹ jẹ́ wọ́n mọ̀, kí wọ́n mọ bí àwọn ti ṣubú lánàá, kí wọ́n mọ àwọn nǹkan tó ṣe tí ò dáa kankan, torí eléyìí kò dáa fún orílẹ̀-èdè Nàìjíríà ni. Nígbà tí ó wá ń ṣàlàyé wípé òun mọ̀ọ́mọ̀ ṣe pé kó mọ̀ọ́mọ̀ ṣe àbẹ̀wò sí ibi tí àwọn ń tún kọ́ iyùn iléeṣẹ́ tí àwọn ń tún kọ́ tó wà ní Ìtorí. Ó ní gómìnà gangan fúnra wọn, àwọn náà ti wá wò ó pé tí inú wọn sì dùn gidigidi wípé àwọn wá ti bẹ̀rẹ̀ sí ní mọ̀ tún kọ́ ò, wípé àwọn ó sì rí dájú pé gbogbo nǹkan tí gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún tí wọ́n béèrè fún ní àmúyẹ, ó ní àwọn ò ṣe, wípé kódà àwọn ó rí dájú pé àwọn mú kí inú gómìnà ó dùn, tí iṣẹ́ àwọn iléeṣẹ́ àwọn tí yọ̀ọ́rà rí fẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gẹ̀jìgẹ̀ fẹsẹ̀ wálẹ̀ dáadáa, tí ó sì jẹ́ wípé yóò mú àtúnṣe bá ètò ọrọ̀ ajé ti ìpínlẹ̀ Ògùn. Ó sọ̀rọ̀ gan-an, ilẹ̀ kún, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀, ṣùgbọ́n it's not a kọ́bọ̀ they sell The Nation. Ẹ lọ ṣẹ̀rí ẹ̀kẹ́ ń balance ẹ̀ nínú ìwé ìròyìn The Nation.
Nínú ìwé ìròyìn Vanguard ní eléyìí wà, níbi tí ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn tí ó mà ti tẹ ọ̀gá ilé ẹ̀kọ́ kan eléyìí tó ń fi tipátipá ṣe kinní yẹn fún ọmọ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá àti iléeṣẹ́ ìjọba nípínlẹ̀ Ògùn náà mà ti fi ohùn léde lórí bí ọwọ́ ṣe ba ọ̀gbẹ́ni Àṣàfà Àfẹ́làjà tí ó jẹ́ olórí ilé ẹ̀kọ́ ẹ̀yìn ilé olórí ilé ẹ̀kọ́ kan tó wà ní ẹ̀yìn Ògbè Ìgòdè ní agbègbè Ògìjò, eléyìí tó fi tipátipá ṣe kinní yẹn fún ọmọ kékeré ọmọbìnrin. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe sọ wípé Afẹ́làjà yìí òun ni ọwọ́ mà ti bà, tí ó sì jẹ́ wípé àwọn tí wọ́n tí ó rí ọ̀rọ̀ yìí ni wọ́n gbé ọ̀rọ̀ náà lọ sí ọ̀dọ̀ ìjọba. Gẹ́gẹ́ bí kọmíṣánná tó ń rí sí ọ̀rọ̀ àwọn obìnrin àti ìdàgbàsókè agbègbè, Adijat Adeleye, bó ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde eléyìí tó fi léde, Adeleye sọ wípé àwọn tí ó jẹ́ ìgbìmọ̀ wọn ni wọ́n mà ti jáde, ni wọ́n ti dá sọ̀rọ̀ náà, tí wọ́n sì ti lọ gbé ọkùnrin ọ̀hún tí ọmọ ọ̀hún tí ó sì wà ní àkàtà wọn báyìí. Nígbà tí wọ́n sọ̀rọ̀ pé ẹni tí ó ṣe nǹkan náà ni ó ti wà ní àhámọ́ lọ́dọ̀ àwọn ọlọ́pàá, tí àwọn sì ti dóòlà ọmọ náà àti ìyá rẹ̀ láti ṣe àwọn nǹkan tí ó bá tọ́ àti àwọn àyẹ̀wò eléyìí tó bá yẹ fún ọmọ náà, tí wọ́n sì fi ń dá àwọn ará létí wípé ṣẹ́rí ọmọ yìí ni yóò ní ẹ̀tọ́ sí ètò ìlera tí ó péye àti láti yẹ̀ ẹ́ wò bó ṣe wà fún. Nígbà tí iléeṣẹ́ ọ̀hún tí wọ́n ń sọ̀rọ̀ wípé ìdájọ́ tó lọ́rìn ni yóò sì wà fún ọkùnrin eléyìí tí ó ṣe ìṣekúṣe fún ọmọléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ yìí, tí wọ́n ní ṣẹ́rí pé eléyìí ó tako òfin pátápátá. Wọ́n wá rọ gbogbo àwọn ènìyàn, wọ́n ní ẹ dákun, ẹ jẹ́ ká wà lójú lalákàn fi ń ṣọ́rí o, tá bá sì ti kán fi àwọn ọ̀wà rádaràda bíi ká máa lọ ọmọ nílò kúrò, ká máa ṣe ọmọ bálabàla, àwọn ìjà abẹ́lé, ẹ dákun, ẹ jẹ́ àfi tó àwọn agbófinró létí o. Wọ́n ní àwọn ń sọ̀rọ̀ wípé ìṣèjọba Ọmọọba Dàpọ̀ Abíọ́dún òun ni yóò tẹ̀síwájú láti rí wípé kò sígbàkúgbà nípínlẹ̀ Èkó, wọn ò fààyè gbàgbàkúgbà, wọn ò fààyè gbà wàhálà ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bó ṣe ń sọ ó ní ká máa ṣe àṣìlò ọmọ, child abuse, ó ní àà sẹ́rí àti pé à ń jàjà abẹ́lé, gbogbo ẹ̀ báyìí ni òpin gbọ́dọ̀ bá o. Ó ní ọmọ òun báyìí ló ti wà lákàtà àwọn iléeṣẹ́ ọ̀hún, tí ó sì jẹ́ wípé wọ́n ń ṣe àwọn ohun tó tọ́ àti ohun tó yẹ fún un. Nígbà tí Adélẹ́yẹ tó ń sọ̀rọ̀, ó ní bàbá yìí ni wọ́n mà ti wà ní àhámọ́ lọ́dọ̀ àwọn ọlọ́pàá, tí wọ́n sì rí dájú pé gbogbo àwọn ẹ̀sùn tó bá yẹ fún wọn ni wọ́n kó jọ papọ̀ tí wọ́n sì fi ṣe ìdájọ́ wọn. Kọmíṣánná náà ló wá ń rọ gbogbo ènìyàn, ó ní ẹ dákun nítorí Ọlọ́run, ẹ jẹ́ gbárùkù ti ìjọba kí á sì lè rí dájú pé gbogbo ohun tí ń ṣe ìjà abẹ́lé, àṣìlò ọmọ, ṣíṣe àwọn ọmọbìnrin nílòkulò, ká lè jìnnà fẹ́fẹ́fẹ́. Bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹlọ́ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation ni mo wà báyìí tí mo ti fẹ́ mú eléyìí lóní belenja bí ó ti ṣe lọ. Fọ́nrán kan tí olùfọ́tò jáde látọwọ́ ẹnìkan tí ó jẹ́ ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ti Arise TV.
Oseni Rufai tí ó fi léde, tí ó sì ti di gbajúgbajà tíwé ìròyìn tí wọ́n wá gbé. Wọ́n ní fọ́nrán tí ó ṣe àkálẹ̀ bí àwọn ọmọléeṣẹ́ ológun tí wọ́n yabo iléeṣẹ́ amúnáwá ti Ìkẹjà Electric Office. Wọ́n ní bí wọ́n ti ṣe yabo bẹ̀ tí wọ́n lu àwọn òṣìṣẹ́ tí wọ́n bá ń bẹ̀. Ó ní ó ṣe àkálẹ̀ ọmọbìnrin kan tí ń nulẹ̀ tí ó jẹ́ ara àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ náà tí ó sì yá dànù ńgbà nínú ẹ̀rù pé ibẹ̀ ló ti wá ṣe àfihàn àwọn ọmọ iléeṣẹ́ ológun náà tí wọ́n ń fi ẹsẹ̀ já àwọn ilẹ̀kùn, tí wọ́n bà àwọn nǹkan jẹ́ gan ni o ní ọ́fíìsì iléeṣẹ́ amúnáwá náà ní ìlànà tí ò dá kankan. Wọ́n ní ṣáájú, ó ní iléeṣẹ́ amúnáwá náà ti kọ́kọ́ gé iná wọn látàrí owó tí wọ́n ní wọ́n jẹ, owó gegere bílíọ̀nù 4 náírà. Ó ní owó náà tí wọ́n jẹ iléeṣẹ́ náà, ₦4 billion, ó ní unpaid bills tí wọ́n ò san, wọ́n kọ̀ wọ́n ò san wípé ibo wá ní kí àwọn fi ìyún káwọn kọ́ sí olófàá o tí àwọn fi já iná. Ṣùgbọ́n àwọn ọmọ iléeṣẹ́ ológun ọ̀fẹ́ gbọ́, wọ́n yábọ̀, wọ́n jálẹ̀kùn, bá nǹkan jẹ́, bó oríṣiríṣi nǹkan. Ẹ wo, ẹ lọ mọ́ ẹ̀rí ẹ̀ nínú ìwé ìròyìn The Nation tó jáde fún tòní.
Gómìnà mú eléyìí ní belenja nínú ìwé ìròyìn Punch ní eléyìí wà, níbi tí ẹni tó ti fìgbà kan jẹ́ mínísítà fún ọ̀rọ̀ epo rọ̀bì, Ọ̀gbẹ́ni Diezani, tí ó mà ti sọ̀rọ̀ wípé ẹ̀yin ilé ẹjọ́, mò ń rawọ́ ẹ̀bẹ̀ sí ẹ dákun, ẹ bá mi pe àwọn àjọ EFCC kí wọ́n yé máa ta àwọn dúkìá mi eléyìí tí wọ́n ti gbà. Ìyáàfin yìí ló rawọ́ ẹ̀bẹ̀ sílé ẹjọ́ gíga tí ó wà nílùú Àbújá, tí ó sì sọ wípé ẹ bá mi pe àwọn àjọ amúnimádàá yìí, EFCC, wípé kí wọ́n yé máa ta àwọn dúkìá mi eléyìí tí wọ́n gbà lọ́wọ́ mi o. Ó ní ṣẹ́rí àwọn dúkìá eléyìí tí wọ́n ti gbà lọ́wọ́ òun, òun ló jẹ́ wípé wọ́n máa ń tà á, wọ́n ń tà á. Ẹ dákun, ẹ bá mi pè wọ́n o kí wọ́n yé máa ta àwọn dúkìá mi síta. Ìròyìn ọ̀hún gùn torí bàbá ní agbẹnusí ẹ wò ó, ṣeé ṣe ká má lè parí ẹ̀, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀rí ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀.
Ó ti kẹ̀yìn ara ilé báyìí o, ẹ ti láǹfààní láti dá sí 07047700064, 07047700064. Ó ní ojú òpó tí ọwọ́ inú kulu wa ní àyín. Bẹ́ẹ̀ ẹ lè mọ̀ bọ̀ lójú òpó Facebook náà bẹ́ẹ̀ bá láǹfààní àti ìpè wọlé o, kí ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ ní ibẹ̀. Ẹ wá gbọ́, ẹni méjì tí a bá kọ́kọ́ gbé ìpè rẹ̀ ni ó ní ẹ̀bùn tí ó jẹ́ kọ́kọ́ ọkọ rẹ̀ lẹ̀ o. Ọwọ́ ọ̀túnra lẹ́ ti gba ẹ̀bùn ẹni tí ó ṣe agbátẹrù ẹ̀, ẹ gbọ́ orúkọ wọn. 07047700064 ńlẹ̀ yín bá jẹsẹ̀ mú o. Hello.
Hello, hello, Mr. Obi, Mr. Olúwàyẹ̀fẹ́.
Kówó
Àǹtí ìtura. Ẹ káàárọ̀ o.
Àní fún yín ẹ jẹ̀bùn.
A lè fún wọn.
Kí ló dé?
Kọ́sọ́mà dáadáa ní.
Kí ló dé? Irọ́, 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 ẹ ẹ lè gbà.
Ẹ lè gbà o, ẹ ti lára àwọn tó gbẹ̀gbẹ̀.
Wọ́n wà ti gbélé yìí.
Ẹ lè gbà o.
Ẹ dá sí ròyìn.
Kò ní bàjẹ́ fún yín, ẹ kú iṣẹ́ ọpọlọ.
Àmín.
Ọlọ́run ní dọpọlọ yín rú.
Àmín o.
À ń gbádùn yín báyìí, Ọlọ́run jẹ́ ìní gbádùn ara yín.
Àmín Ọlọ́run.
Níbi tí tíṣà ọ̀gá sùkúù tó lọ bọ́mọ kékeré ṣàṣepọ̀. Tí ohun tó bójú mọ ní ṣe bóun náà bímọ. Ó wà jẹ́ pé ọmọ ọlọ́mọ ni wọ́n máa ṣe ń ṣekúṣe odidi ọ̀gá sùkúù. Eléyìí ọlágbára ọ̀ àmọ́jọ́ táwọn ọkùnrin ọ̀bọ̀n bíi eléyìí o. Ọlọ́run ṣàánú wa ní iṣẹ́ tí kò ní bàjẹ́.
Àmín, àmín. Ẹ wá, ẹ sáà wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kẹ́ ẹ wá gba ẹ̀bùn yín o. Kẹ́ ẹ wá gbà kọ́mọ̀ ní aṣojú ṣáájú o. 07047700064, 07047700064. Ó ní ojú òpó tí ó wọlé o. Ta ní ẹni kejì tí ó gbà? Hello.
Hello sir.
Kò bá sì dùn mọ́ nínú kójú obìnrin o. Ah.
Ẹ káàárọ̀, ọ̀dẹ́ mi wá sí ló ń sọ̀rọ̀ látàjí lára kìlọ̀.
Ọ̀dẹ́yẹmí Wàsíù látàjí là wá ìṣúnlẹ̀.
Ẹ̀fẹ̀ kú iṣẹ́ olú àyànfẹ́. Ọlọ́run ní dọpọlọ yín lágbo Ọlọ́run. Ọlọ́run ti bá wa tún orílẹ̀-èdè tàwa yìí ṣe.
Àmín o.
Kọ́lọ́run ṣàánú yẹn.
Nọ́mbà mẹ́ta tó parí nọ́mbà yín.
Nọ́mbà mẹ́ta tó parí nọ́mbà mi. 963.
963.
Bẹ́ẹ̀.
963. Ó kọ yín lẹ́ẹ̀kan sí i kó lè kọ́lẹ̀.
Ọ̀dẹ́yẹmí wá sí látòrí ajíláwa kìlọ̀.
Láti ajílà wa ó yẹ ìṣúnlẹ̀, ẹ dá sí ròyìn. Ẹ dá sí ròyìn.
Ah, ǹjẹ́ wọ́n fẹ́ gba gift?
Ah, àwọn kan Wọ́n fẹ́ gbẹ̀bùn ni. Ó ti ẹ̀bùn ti tán o. Bẹ́ẹ̀ bá fẹ́ pè tẹ́ ẹ bá dá sétò, ẹ dá sí i. Ẹnìkan ni wọ́n ní àwọn fẹ́ fi ìyún sin Ọlọ́run. Hello, hello, ẹ kú ojúmọ́ o. Ẹ sọ̀rọ̀ ó kẹ́ ẹ dákun.
Fẹ́mi ló ń sọ̀rọ̀.
Orí jọ mí.
Ẹ ṣe wéré wéré wéré.
Ọ̀rọ̀ bàbá Ọbásanjọ́ ni mo fẹ́ dá sí. Kí bàbá Ọ̀dàgùn kan gbọ́rọ̀ àwọn bàbá yìí ṣàṣẹ kó bá tún Nàìjíríà sí. Ọlọ́run tún àwọn náà sí. Èyí tí Wike dẹ̀ ń ṣe ní ọ̀hún yẹn, wọ́n bẹ̀rù Ọlọ́run. Ajẹ́pẹ́ tí Wike bá jẹ́ president, bó ṣe máa ṣe wá Nàìjíríà ò ní dára. Wọ́n dẹ̀ wá ń fìtínà ara yẹn bẹ́ẹ̀ yẹn, kò dá bẹ́ẹ̀ yẹn o. Ká bẹ̀rù Ọlọ́run gbogbo wa o. Ọlọ́run ò ní kí ó bàjẹ́.
Àmín o.
Nàìjíríà ò ní bàjẹ́, lẹ́sìn fẹ́ ò ní bàjẹ́. Ẹ láti gbé láti ìtàn ọ̀dà láwùláwùlá.
Wàlá kwata ilá bìlà àbíyàsí. Ẹ bẹ́ẹ̀ náà lójú òpó Facebook, alákàsà yìí ti jẹ̀bù. Òun ló kọ́kọ́, àwọn méjì tí wọ́n kọ́kọ́ fi àtẹ̀jíṣẹ́ léde, àwọn náà wọ́n ti gbà á. Alákàsà yìí wọ́n ní ẹ káàárọ̀, ẹ kú ètò, Ọlọ́run á máa fún yín ṣe.
Ṣeun.
Àmín o. Ẹ alákàsà yìí, ẹ ti jẹsẹ̀ mọ́ kẹ́ ẹ wá gbà á. Ẹnì kejì, Sunday Ìdòwú Sàlàkọ́, wọ́n ní ẹ káàárọ̀ o, iṣẹ́ Ọlọ́run ọba yóò mọ̀ sọ òkè, ẹ kú iṣẹ́, Ọlọ́run ọba yóò mọ̀ sọ agbára yín di ọ̀tun. Àmì Ọlọ́run. Sunday Ìdòwú Sàlàkọ́, ẹ̀yin náà ti jẹsẹ̀ mọ́ lọ́ba tán o, kí ẹ̀yin náà kẹ́ ẹ wá gbà á lẹ́yìn ìròyìn. Ẹ sábẹ̀rẹ̀ ìtura yóò kó fún yín. Hello.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Abẹ́rẹ́ kéré.
Hello.
Ìtura Olúwa.
Ẹ dá sí ròyìn, abẹ́rẹ́ kéré òsì lórí ètò.
Ẹ má bínú.
Ẹ dá sí ròyìn tẹ́ ẹ dá sí. Ó kọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ok, orúkọ mi ni Àlejò Lówó láti ìlú Wèrèlé.
Ẹ ṣe wéréwéré.
Ọ̀rọ̀ tí èmi fẹ́ sọ lérí ọ̀rọ̀ Ọlọ́ládé ní Àṣàkẹ́ nípa ọ̀rọ̀ pé bóyá bàbá rẹ̀ ké gbàjarè pé bí akọ̀tọ́jú òun, kó dàkún kó má ṣe bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé kò sówó lọ́wọ́ ẹ̀ ń sìn á sọ pé torí pé ó wà ní Mr and Strong ni bẹ̀tì ńgbà tó jẹ́ pé owó wà lọ́wọ́ rẹ̀, kí ló dé tí ò ní ìtọ́jú àwọn òbí rẹ̀ àtàwọn ọmọ rẹ̀? Kó dákun kó má ṣe bẹ́ẹ̀, kọ́mọ ó lè tọ́jú òun náà. Ọlọ́run níjọ́ bàjẹ́.
Ẹ̀sìn bàbá náà tọ́jú ọmọ. Àwọn ọ̀rọ̀ kan wà tí kíní mọ mi mọ bóyá mi ló ń ṣe o. Àwọn bàbá kan wà, wọn ò ní tọ́jú ọmọ mọ́, wàá dà fitafita yóò sóríire. Ẹ wà ní ẹ̀yin bọ́lá ti gbà fún ọ. Kí ló dé táwọn bàbá náà ò tọ́jú ọmọ ńgbà tí ọmọ náà sáré kí? Ẹ mọ tọmọ náà tó bá yẹ pé ibi tó ti ń sáré kí ó kókú lọ́nà sẹ́lẹ̀ mọ̀ rí.
Ó sáré mọ́tò ọkọlù.
Ẹ ká ní pé o lè lọ́lọ́jà tọwọ́ bá sẹ́lẹ̀ mọ̀ rí, sẹ́lẹ̀ ọmọ yín ni. Ẹ jẹ́ àmọ́ ṣọ́ọ̀ṣì ẹ̀yin òbí. Ẹ dákun, I hate that kind of sense of mentality, I mean sense of entitlement. Ẹ mọ̀ jẹ́ sí ìbò sọjà rí sense of entitlement. Ẹ mọ̀ nítorí ẹ̀yin bàbá rẹ̀ ẹ ó sàti sórí rẹ̀ lọ́n ti gbà fún kọ́dà àkókò ṣe kinní kan. Irọ́, ẹ̀yin náà ẹ mọ̀ tọ́jú ọmọ.
Àwọn olùgbẹ́bẹ̀ o.
Ẹ mọ̀ inú ti ń bí mi, ohun mi ti ń le.
Jẹ́wúrẹ́ Olú.
Mo ti jẹun. Mo gbàwẹ̀, màá fi sínú.
Kí ló dé àfi sínú?
Ẹ búrẹ́dì kó bá mi kó àwọn kó gádìsì ẹ̀ pẹ̀láwọ̀.
Hello.
Ẹlẹ́gàrọ̀ o.
Ẹ kó ojúmọ́, kọ yín bọ̀lẹ̀ tí ń pè pápápá.
Ọlábí Adémọ́lá ló ń pè láti àdúgbò Ẹ̀kalẹ̀ Ṣakí.
Ní Ṣakí.
Àti olùkọ́ tó lọ ń kí ọmọ kékeré mọ́lẹ̀, ìwà tí ò dáa ni, kò dáa rárá.
Wúwa sódóhùn.
Tóun náà bímọ tiẹ̀, ó yẹ kíjọba kí wọ́n rí sí irú nǹkan tó ṣe yìí, kí wọ́n fi jófin.
Ẹ ṣé bó ṣe bímọ tiẹ̀, ọmọ tiẹ̀ ló yé ọmọ kì mọ́lẹ̀? Torí wọ́n ní tó náà bímọ tiẹ̀, ẹ jẹ́ abáyẹn wí táwa fẹ́ bẹ́rẹ̀ wí o. Ó náà bímọ tiẹ̀, sóyè ọmọ kí ọmọ mọ́lẹ̀, sóyè ọmọ kí ọmọ yéké mọ́lẹ̀ ní àti ọmọ yéké àti àgbàlagbà. Àní ọmọ wùwà bí mọ wùwà bàjẹ́, mọ wùwà dáadáa.
Àwọn wà burúkú burúkú.
Ó jọmọ rẹ o, kò jọmọ rẹ o, ọmọ eke lọmọ eke ń jẹ. Ìwà Sódómù, ìwà Sódómù tó wù.
Àwọn ọmọ alákọ̀ọ́bẹ̀rẹ̀, àwọn sí o.
Ọ̀jẹ̀túndé Gabriel lójú òpó Facebook, wọ́n kí Amos Adébárè, àwọn náà wọ́n kí a lójú òpó Facebook. Altohib Ọmọṣẹ́wù, wọ́n ní ẹ káàárọ̀, ẹ kú ètò. Olúmídé Àyànfẹ́ àti Ìtura Olúwa kò ní bàjẹ́ fún yín.
Àmín o.
Ọlá Anabi Muhammad sallallahu alayhi wa sallam.
Àmín.
Àmín Ọlọ́run, ẹ ṣeun. Emmanuel Amos, àwọn náà kí a lójú òpó Facebook, ẹ ṣeun. 07047700064. Hello.
Hello sir.
Ẹ kú ojúmọ́ sà.
Ẹ káàárọ̀. Àkíyìn Ìtura Olúwa o. Ẹ kú ètò.
Yes sir.
Orúkọ tèmi ni Jẹlọsí Elégbè nílùú Òkè Òkè.
Jẹ́ lọ sí Elégbè o.
Ọ̀rọ̀ tí ẹ̀yin olùkọ́ tó bọ́mọ sùn, tó bọ́mọ ṣàṣepọ̀. Orí àwọn tá à ń pè ní aṣíwájú, níbẹ̀ náà aṣíwájú ti bẹ̀rẹ̀. Orí wọn ń pè ní kó tó máa ṣe nǹkan tí ò tọ́. Orí wọn ò pé rárá.
Abiyamọ ń sọ̀rọ̀, abiyamọ ń ṣépè.
Àìwíbà lórí rédíò.
Abiyamọ ń ṣépè lórí afẹ́fẹ́ ni o.
Ẹ ti ń sọ̀rọ̀ bíi pé ẹ̀ ń bá ẹni ń sọ̀rọ̀ lójú kò inú sì ń bí yín ni, inú ń bí yín ni.
Inú ń bí wọn. Ẹ jèbúrẹ́.
Inú bá ń bí èèyàn máa ń pẹ́ sọ. Ẹ dákun.
Ẹ jèbúrẹ́.
Akíntúndé Sulaimon lójú òpó Facebook, wọ́n ń kí a. Fọlọ́runṣọ́ Wàsíù, àwọn náà wọ́n ń kí a lójú òpó Facebook. Wọ́n ní ẹ káàárọ̀, ẹ kú ètò, kí Ọlọ́run ṣàánú wa ní orílẹ̀-èdè yìí ni, kò sí ìdájọ́ òdodo mọ́. Ah, tó ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀.
Kí lẹ rí tẹ́bi sọ bẹ́ẹ̀?
Àwọn yóò ní tán rí. Amos Adébáre, wọ́n ní ẹ kú ètò, ọkọ àti ìyàwó, mò ń gbádùn yín, kò ní sú yín, kò ní rẹ̀ yín.
Kẹ́yìn náà gbádùn ara yín ló.
Àsì ló máa ń give up.
Ẹ ti gbádùn wá wá.
Fọlọ́run ṣọ́wà sí o, àwọn náà ń kí alójú òpó Facebook. Ẹ̀ṣin 070477064. Hello.
Ẹ̀lẹ́ káàárọ̀.
Ẹ kú ojúmọ́.
Bíbò ní bàjẹ́ o.
Àmín o.
Agbóhùnjẹjáwé lọ.
Ah, àwọ à ń tì í, à ń tì í.
Àgúnlé ayọ̀.
Àmì jàre.
Wálé ọmọlówó aṣí látàṣí kingdom lókè o.
Ẹ ṣeun.
Ẹ rí pé dèsánì yìí wà ń tin ara ẹ̀ jẹ́ gidi gan. Ó wá ní pé kí wọ́n dá gbogbo property òun tó tí wọ́n fẹ́, tí wọ́n ti gbà lọ́wọ́ òun tó fẹ́ pẹ̀lú owó billions of naira tó ti jí gbé. Ẹ́ àṣọ òun tún lè lẹ́nu òun tó yẹ kí wọ́n tà papọ̀ mọ́ gbogbo property rẹ̀ gẹ́ pẹ̀lú ohun tó ti gbé. Àwọn ọgbẹ́ yìí tẹ wà nípò pátá, ẹ ronú gidi.
Ìdájọ́ tí yìí tún lé
Irú eléyìí ò ń ṣe nǹkan tó dáa. Wọ́n náà fi nǹkan ṣe nǹkan, ẹ mú gbogbo owó léde, ẹ mú, ẹ máa ní ọ àtẹ, ẹ máa tún máa sọ pé kìíní. Wọn ò gbọ́dọ̀ dá lóhùn, wọn ò gbọ́dọ̀ dá property rẹ̀ kẹ́ padà fún kí wọ́n ta wọ́n dó Nàìjíríà fọmọ Nàìjíríà kí Nàìjíríà lò.
Ọ̀dà.
Kò ní bàjẹ́ o. Wálé ọmọ olówó aṣílátàsí kingdom lókè o.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ìpàdé Ọlákẹ́hìndé wọn, Ebenezer Adélọ́wọ̀, wọn kí alójú òpó Facebook. Ìpàdé Ọlákẹ́hìndé wá sọ̀rọ̀, wọ́n ní ọ̀rọ̀ bàbá wa Ọbásanjọ́ tí wọ́n sọ kó máa wo bí tí ká máa wo bí tí àtakò sí ẹgbẹ́ mìíràn, ká máa wo bí tí àtakò ẹgbẹ́ mìíràn. Mo rọ bàbá wa Tinubu káwọn náà kí wọ́n gbìyànjú láti jẹ́ kí nǹkan ó rọ̀ wá lọ́rùn. A kú iṣẹ́ tí kò kọ́mọ̀ yìí.
Iṣẹ́ tí ò kọ́ mọ́.
Wọ́n sì kọ́nu.
Iṣẹ́ wo ni ò kọ́ mọ́?
Àbí Abíọ́dún Àlàbá.
Ṣé sọ̀rọ̀sọ̀rọ̀? Ah, àwọn ẹlòmíì mọ̀ wọ́n orí ayé wọn mọ̀ orí afẹ́fẹ́ wọ́n ṣe ń sọ̀rọ̀ nínú ilé wọn gan-an, ẹ mọ̀ pé ó kọ́ mọ́.
Ibà.
Ọlọ́ọ̀kan ní kí tiwa peculiar, ó yàtọ̀ ní.
Ǹlẹ́ o, Madam Peculiar, Madam Pẹ̀kúpẹ̀kú.
Ah!
Abẹ́ àṣelà lójú òpó Facebook, wọ́n ń kí a lójú òpó Facebook, wọ́n ní ẹ kú ojúmọ́ o, Mr. Olúàyànfẹ́ pẹ̀lú Sister Victoria.
Ẹ wọ́n sẹ́wọ̀n. Wọ́n tún sister mi.
Àwọn fi sister sí o, wọ́n fi sister sí. Bọ́láńlé ọmọ ọ̀jẹ̀, àwọn náà ń kí a lójú òpó Facebook, wọ́n ní forward ever, backward never. Raji Isiaq, àwọn náà ń kí a. Yunusa Márìndọ̀tí, àwọn ọmọ ìyálòdì, àwọn náà wọ́n ń kí a lójú òpó Facebook. 070477064. Hello.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ kó lẹ́gbẹ̀ẹ́ rédíò yín ká lè gbọ́ra wa dáadáa.
Ok, no problem now. Orúkọ tèmi ni Ọ̀jẹ̀ Táyọ̀ láti ìlú Ìsẹ́yìn.
No problem now.
Ẹ nǹkan tí ẹ̀ ń sọ nísìnyí, Ọlọ́run ó jẹ́ máa mọ̀ ọ́ sọ dáadáa o.
Àmín o.
Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́ fún yín o.
Àmín.
Àtẹ̀yìn náà.
Ẹ bàbá tí ó sọ̀rọ̀ lérí ọ̀rọ̀ Ọbásanjọ́, Ọlọ́run ó sọ wá pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni o. Tó ti yé. Ẹni abálábà òun ni bàbá o. Ẹ̀hẹ́, ṣùgbọ́n gbogbo ẹnìkan máa ń sọ̀rọ̀ pé ẹ ọjọ́ olóṣèlú kan jẹ́ kíní kan ni ẹ má jẹ́ àtẹ̀rẹ̀ wa jẹ, kọ́lọ́wọ́n ṣàánú wa nínú Nàìjíríà wa yìí. Ẹ̀hẹ́, lórí ọ̀rọ̀ ẹni tó bá ọmọ sùn, ọmọ sùn, àwọn ọmọ wa ẹja máa kìlọ̀ fún Wọ́n má wọ
Ẹjẹ́ àmọ́ tiẹ̀ mọ́ pẹ́ kí ní sọ lórí afẹ́fẹ́ la wà. Ẹ mọ̀ ní ẹni tó jẹran sunkún sí, ẹjẹ́ àmọ́ pẹ́ sọ, ẹ dákun. Ẹ tá a bá fẹ́ sọ àwọn ọ̀rọ̀ kan
Àbí tó fi tipátipá ṣe kíní yẹn, ẹ kò pín dandan kẹ́ ṣe
Ó fi tipátipá jẹran sunkún sí, ó fi tipátipá ṣe àwọn ìwà àbàjẹ́. Ẹjẹ́ àmọ́, ẹ dákun, àwọn ọ̀rọ̀ kan wà tí ò lọ lórí afẹ́fẹ́ torí àwọn ọmọ èké wọ́n ń gbọ́ wa. Ẹ dákun, ẹ jẹ́ kí a mọ̀ bí a ṣe mọ̀ pé ọ̀rọ̀ sọ. Ògúnlékè Gbadéjọ, a ní láǹfààní àti gba ìpè kankan mọ́ lápá abẹ́hùn. Ògúnlékè Gbadéjọ lójú òpó Facebook, wọ́n ń kí abẹ́ ní activist Adébáyọ̀ Adébìtẹ́.
Sọ̀rọ̀ ó ti mọ̀ pé àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọ
Wọ́n àwọn tiẹ̀ wá, wọ́n máa ń sọ ọ̀rọ̀ ni. Wọ́n ní what the corper is saying about the government of President Tinubu is right. His government is full of corruption, bribery, suffering, hunger is killing us small small. May God deliver us yóò.
Ó ti yé wa.
Bí wọ́n ṣe kọ́nù ìtòlórí ọlọ́jọ́ òbí náà ń kí a Ayọ̀mídé Love, àwọn náà wọ́n ń kí a. Ẹ wo, a ní mú jù bá ń lọ tí a fi takọ́sọ́ wọnú abala ti Vigilante ẹ̀yìn kọ́ yìí, ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ wò.
Ẹ̀yin kọ́ yìí.
Ẹ ṣeun ṣeun bí ojú ọ̀nà ẹ̀yìn kọ́ yìí, a kú bí ó ti ṣe ń lọ bójú ọjọ́ ṣe rí. Abala ti vigilante ní a yàwọ̀ báyìí tí a wà. Ẹ ti mọ bí a ṣe máa ń ṣe o ní abala ti vigilante, ìpè àwọn bí wọ́n ti ṣe àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ lágbègbè wa tá a fẹ́ pe àkíyèsí ìjọba sí ni a máa ń fi abala yìí la máa fi mójútó. Ó ti wá kàn yín báyìí, ẹ ti mọ̀ kì í ṣe ìròyìn ti ìròyìn ní eléyìí o, àti kúrò lábala ìròyìn ti àjímúná.
Àjímúná.
Vigilante, ìlera, ọ̀nà, àwọn nǹkan kan tí a fẹ́ sọ ká pe ara wa ṣàkíyèsí lórí ètò ààbò ni àbí nǹkan míì. Hello.
Hello, ẹ káàárọ̀ sà.
Ẹ kú ojúmọ́ sà.
Abdulrasheed.
Abdulrasheed agenda láti àdúgbò ẹgbẹ́ láti sàlẹ̀ kẹsàkí.
Yes.
Akẹ́tọ̀ ànídàmú ẹgbẹ́ Ọlọ́run níbẹ̀ ní bàjẹ́ ní ìsinmi bàjẹ́ ní.
Ọlọ́run.
Ẹ rí lórí ètò ààbò nípa ọlọ́mọdé, ẹ̀dá kan àwọn bíbímọ bímọ, ẹ ká máa kíyèsí ara. Ní là ń gbọ́ lọ́tún lósì pẹ̀lú àwọn àgbàlagbà tí wọ́n ṣe nǹkan tí ò tó ọmọ kéékèèké. Ẹ̀dá kan ṣe ká sọ àrùn yẹn sí. Ẹni tá a bá dẹ̀ fọmọ tọ́, ká rí ipa mọ́ tọ́ dáadáa. Ọmọ yìí pa àwọn ọjọ́ kẹfẹ́ wa lójú láńjọ́ ní fẹ́ wa nínú. Ọlọ́run jẹ́ ká fọmọ tọ́ ìkà. Látara bẹ́ẹ̀ náà, ọ̀bí wa nílé. Àsìkò tí ó yẹ pé à ń wá omi káàkiri ní ẹ̀rọ náà wá pọnmi sínú báàfù tó yẹ pé wọn ò ní gbé. Àwọn mẹ́wàá lásìkò rákò tó máa nẹ̀ mọ́ omi bẹ́ẹ̀ yẹn. Tọmọ mi bá ti kó bí wọn gbọ́ ní omi yẹn, ó ti ṣe kí ọmọ bẹ́ẹ̀ kó ti bẹ̀ lọ. Àyè tó fẹ̀mí àti dúkìá ẹ̀dá kan jẹ́ ká sọ ti nílé àwa ìyá wa. Ànídààmú àgbẹ̀tù sàmà ọlọ́mọ tẹ̀síwájú.
Ẹ Mr. Abdulrasheed, mo ní kẹ́ ẹ jẹ́ ká sọ̀rọ̀ ní ọ̀sẹ̀ tó lọ ní orí ìpè yín. A ní àwọn iṣẹ́ kan tá a fẹ́ ṣe ní ìlú Ṣakí yẹn, a sì nílò ìrànlọ́wọ́ yín. Ẹ dákun, tá a bá ti kúrò lórí ètò.
07047700064, 07047700064. Hello.
Ẹ ló mú sọ lọ́wọ́ àyànfẹ́.
Ẹ kú ojúmọ́.
Kówó pé ẹ tún padà wá, ẹ wọ́n ń lo nǹkan ni.
Àǹtí ìtura. Àwa àlò nǹkan Ọlọ́run náà nì. Àwọn náà ń tún ayẹyẹ ẹ̀rọ pa bàbá fẹ́ pè é àpàṣẹ tì ní.
Ó dà.
Ẹ máa ń sọ nǹkan di sẹ́ni.
Kó lè wọlé ni.
Ó ti yé mi.
Ìbà.
Kò ní bàjẹ́.
Ọlọ́run sì ṣe láàárọ̀ ìṣẹ̀ ló ti wọlé.
Nípa àwọn ìjọba náà ni atọ́fẹ́ bẹ̀. Kí wọ́n dẹ́kun, òjò ń bọ̀. Gbogbo ọ̀nà tí a sì ní kò sí ètò dá ń bẹ̀, àjàjà ìṣẹ́mi ilé. Kò sí ọ̀nà kẹ̀kẹ́, ọ̀nà tá à ń fi ń wá oúnjẹ ọjọ́ wa, ọ̀nà yẹn burú jù wọn bá òjò tọrọ lọ ń jèlò. Afẹ́ lè má rí bẹ́ẹ̀ gbà mọ́. Wọ́n dẹ́kun kí wọ́n ṣàánú alẹ́ ọ̀nà ìṣẹ́mi ilé láti gáréèjì wá ìṣẹ́mi ilé tó fi lọ àárọ̀ mi, tó fi lọ ọ̀pá, tó fi lọ jáde sí títì tó lé kìsádùn àwáyé. Wọ́n dẹ́kun kí wọ́n ṣàánú wa ń bẹ̀. Wọ́n bá mójútó ọ̀nà náà, Ọlọ́run níjọ́ bàjẹ́ fún ọlọ́ba kún wọn lọ́wọ́.
Àmín.
Iṣẹ́ tí kò ní bàjẹ́.
Àmín.
07047700064, 07047700064. Abala vigilante ní àwàyé o. Ẹ tún láǹfààní náà láti mọ̀ bọ̀ lójú òpó Facebook, kẹtẹ àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ lójú òpó Facebook SIP 89.1 FM, SIP 89.1 FM. Hello.
Ẹ mà káàárọ̀.
Àwa ẹ wà kó ojúmọ́.
Ẹ káàárọ̀ o.
Látà yín ò ní dínkù.
Àmín.
Alhaji Ayélábógo láti Làǹlátẹ̀.
Láti Làǹlátẹ̀.
Ojú ọ̀nà tó wá láti Àwáyè tó wá já òkè o. Kì í ṣe àwọn tó wà ń bẹ̀ nìkan ló wúlò fún. Tá a bá fẹ́ lọ sókè o láti Ìbàràpá bí ọ̀nà ńlá tọ̀. Gbogbo ẹ̀dẹ́gbògà títí lọ dé òkè o, ọ̀nà yẹn ò dáa rárá. Àwa ń bẹ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kan bá a ṣe. Ìbáwọn náà lọ ṣe Ìsẹ́yìn sí Ìbàdàn, Ìsẹ́yìn sọ́yọ́, Ìsẹ́yìn sógbómọ̀ṣọ́. Àà, kí ló dé? Ìsẹ́yìn nìkan ló ń dìbò ni. Èyí pa fi ń bú sẹ́yìn ìlú dáadáa, ìlú alálùbáríkà ní sẹ́yìn o. Ṣùgbọ́n tó bá tọ́ sí igun abo, ó tọ́ sí igun akọ náà.
Ṣùgbọ́n rántí àwọn yòókù náà.
Kán bá a sojú ọ̀nà ẹni àdúrà wáyè sí òkè o. Ojú òní tiwa, Alhaji Ayélábógo láti Làǹlátẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Inú mi ti ẹ̀dùn bẹ́ẹ̀ ṣe rọra sọ ní ìrọwọ́rọsẹ̀ tí ò ní ọ̀tẹ̀ kankan nú. Lójú òpó Facebook, Olúwatóbi Adéṣọ̀kan wọ́n ń kí a lójú òpó Facebook. Salvation Daughter náà ń kí àwọn ní more wisdom. Ẹ ṣeun. Ayọ̀lá Olúṣọlá, àwọn náà wọ́n ń kí a ń bẹ̀. Adétọ̀nà Fàdúlà àṣìṣọ lórí irọ́. Ọ̀dà, àwọn náà ń kí a, ẹ ṣeun. Hello.
Lóòótọ́.
Ẹ kó ojúmọ́, orúkọ yín, bọ̀lẹ́ tí ń pè é.
Inú rẹ̀ tún lórí abala fìjìláńtẹ́.
A rọ àwọn ọ̀dẹ́ ìjọba ìbílẹ̀ Kájọlà, ọ̀nà tó wá láti rest house tó fi wá já báràkì ń bí lọ́dọ̀ bàbá wa dé lọ́dún. Ọ̀nà yẹn, òjò ti dé báyìí, tójò bá ti dé, ibẹ̀ yẹn ò ṣe é gbà. Àgbàrá ó kàn gba títì ní èyí lójú kọ́tà mọ́. Arọ̀ wọn kan dàpọ̀ kan bá wa ṣe àtúnṣe rẹ̀. Ọlọ́run ní fi wá ṣòfò.
Àmín.
So àwọn ọ̀nà wa kọ̀ọ̀kan náà láti wúrà ọlá, even tó fi mọ́ ọ̀nà oko táwọn àgbẹ̀ lọ ń ṣe ọrọ̀ ajé, wọ́n dákun tó rán ọ̀rọ̀ àwọn ìjọba jẹ́ lọ sí elépè ló ń sọ̀rọ̀, kò ní bàjẹ́.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Gbọmọgbọmọ ọ̀nà ó ti ń pọ̀. Ẹ dákun, ẹ̀yin ìjọba àbílẹ̀ ti ìjọba àbílẹ̀ Kájọlà, ẹ dákun, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Gbọmọgbọmọ ọ̀nà, àwọn èèyàn wọ́n ti ń ké mú, wọ́n ti ń kérora lórí ẹ̀ jù. Ojú sí ni ó ti ń wọlé bọ̀ yìí. Hello.
Hello.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀ o.
Yes.
Ọmọ Alájí ló ń sọ̀rọ̀ látàdó àwáyé o.
Látàdó àwáyé, ẹ̀ ṣẹlẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́, ọ̀nà tó lọ sí Ìgànnà láti Adó Àwáyé, à ń pè ìlú kan ní Ọ̀hà. Ibẹ̀ yẹn wọ́n ti gírèdè lọ́dún yìí ò bẹ̀ tí ibìkan wà, àwọn ò gírèdè rárá. Ibẹ̀ yẹn ní máa ń dá ọkọ̀ padà, ibẹ̀ yẹn máa ń gbọ́kọ̀ ṣubú, wọn ò gírèdè bẹ̀ rárá, wọ́n kàn ká ọkọ̀ ńlẹ̀ ni.
Ó dáa.
Wọ́n ká ọkọ̀ ńlẹ̀.
Ẹ júwe bẹ̀, kẹ wá sọ ìjọba àbílẹ̀ tó bọ́ sí.
Ìjọba àbílẹ̀ Ìṣẹ́yìn náà ní Ìṣẹ́yìn lọ́wọ́, lábẹ́ Ìṣẹ́yìn ló wà.
Ẹ ó yẹ júwe dáadáa fún ìjọba kí wọ́n lè rántí. Ẹ júwe dáadáa kí wọ́n lè rántí ibẹ̀.
Ọ̀nà yẹn láti Adó Àwáyé sí Ọ̀hà, Ọ̀hà.
Ọ̀hà.
Ẹ bẹ́ẹ̀ ni, Ọ̀hà, ìlú Ọ̀hà.
Ọ̀dà, wọ́n ti gbọ́ bá.
Ẹ láti tẹ́ ìdí Ọ̀hà yẹn ni ibìkan báyìí ò dá, ibẹ̀ ni máa ń gbé ọkọ̀ wa ṣubú lọ́dọọdún, ni máa ń gbọ́kọ̀ ṣubú. Wọ́n dẹ̀ di gírèdè ní ọdún ibẹ̀ tí wọn ò gírèdè ibẹ̀ yẹn rárá, wọ́n kàn fi sílẹ̀ ni.
Ọ̀dà, wọ́n ti gbọ́ bá, wọ́n wà nǹkan ṣe sí. 07047700064, 07047700064. Ó ní ojú òpó tó wọnú kùlù wa ní àyè tí ẹ láǹfààní láti Hello.
Iléeṣẹ́ tí wọ́n ní ká fún.
Hello.
Wọ́n ti wọlé. Hello.
Ẹ káàárọ̀.
Ẹ kú ojúmọ́.
Olú ọmọ Jàgàbá láti Ṣẹ́yìn.
Yes, sir.
Ipa ọ̀rọ̀ mo fẹ́ dá sí ni pé ipò ọ̀rọ̀ àwọn sọ́jà wa yìí pẹ̀lú tí wọ́n lọ lu àwọn NEPA yìí.
A ti kúrò lábala ti ìròyìn àjẹmúná, a ti kúrò lábala ìròyìn àjẹmúná, ìròyìn àjẹmúná nìyẹn. Abala vigilante ńlá wà báyìí, ẹ ní láǹfààní àti sọ̀yún.
Alhaji Isiaq Ademola, ẹni tí í ṣe aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ Easy Mechanical Venture, àwọn ló ní ká fún àwọn èèyàn ní ẹ̀bùn. Bá tó bá tún di bí ọ̀sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run, ẹ ní mọ́jọ́ tá a tún mú tá a tún fi fún àwọn ènìyàn lẹ́bùn lórí ètò àjẹmúná. Wọ́n ní ká bá wọn fún àwọn èèyàn ní nǹkan títí tí ààwẹ̀ Ramadan yìí tí yóò fi káàdì ńlẹ̀. Ẹ ṣé o, lágbára Ọlọ́run, ibi tẹ́ ti mú báyìí, ọ̀pọ̀lọpọ̀ ni Ọlọ́run yóò fi rọ́pò rẹ̀. Ẹ bàbá rà wọn tó bá ń ṣe díẹ̀ díẹ̀ fáwọn tí ò tí yìí, ẹ mọ̀ pé ení tere èjì tere táwọn náà bá jẹ, wọn ò ní ṣépè. Kódà bó sì ṣòwò wọn gbà, bó ṣe káàdì gan lẹ́ra fún wọn, wọn ò ní ṣépè. Àwa náà, ohun tá a bá ní, ẹ jẹ́ ká máa fi ran àwọn tí ò ní lọ́wọ́ lágbègbè wa. Tá a bá wò pé eléyìí ò pọ̀, mi ì lè gbé wórí rédíò, ẹ wá àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ kò gbé fún ìjọ mọ̀ pé bí ń pa àwọn míì, wọ́n tí mọ̀ ohun tí wọ́n jẹ láàárọ̀.
Tí wọ́n tiẹ̀ mọ̀ tiẹ̀ ní wọn mọ̀ tí wọ́n jẹ tí wọ́n
Honestly, tí wọ́n ti mọ̀, ìwọ sì ti o ti jẹ àjẹsẹ́kù, o tún ti ń ronú bó ló ṣe jẹ tìyálẹ̀ ta.
People are suffering o.
Ẹ dákun torí Ọlọ́run.
People are suffering and smiling.
Ohun táwa náà bá ní, ẹ jẹ́ ká máa fi ran àwọn èèyàn lọ́wọ́. Alhaji Isiaq Adémọ́lá ti aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ Easy Mechanical Venture, ẹ ṣé o, Ọlọ́run yóò máa gbọ́ wọ̀nyí sókè.
Bàbá ní àǹfààní láti gba ìpè kan sí méjì sí kí a fi máa lọ ní abala tí a. Hello.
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 Ẹ ti wà ń bẹ̀, ó kọ́ yín bóyá tí ń pè é.
Dáwèrè lóhùn látàrí tòrò.
Kílẹ̀ pé?
Má dáwèrè lóhùn.
Má dáwèrè lóhùn látàrí tòrò.
Mo ọmọ fẹ́ kan tún sọ ní. Ẹ sùn lẹ̀.
Ó mọ̀ dà wọ́n láàmú láàárọ̀ kùtù ṣáà rẹ o.
Hello.
Ẹ wà ń bẹ̀ jàre, ẹ mọ̀ sùn lẹ̀.
Lórí ọ̀rọ̀ àwọn mọ́tò ńláńlá tí wọ́n ń kó òkúta láti Ìlérò. Wọ́n bá ti fẹ́ wọ ìgboro, kí wọ́n ṣe ìkìlọ̀ fún wọn, kí wọ́n máa ṣe sùúrù nítorí àwọn ọmọ kéékèèké. Kí wọ́n má dá wàhálà sílẹ̀, Ọlọ́run ní jẹ́ ká ra ìdá.
Àmín o.
Ẹ ṣeun, ẹ ṣeun. Àwọn mọ́tò ńláńlá, ẹ dákun, ẹ máa wo ìjánu yín. Ẹ̀yin ọmọ iléèwé náà, ẹ bá ti rí ọkọ̀ ńlá, ẹ dákun, ẹ má fojú di o pé ẹ kò tí ì súnmọ́ mi, kò tí ì súnmọ́ mi.
Tó bá jẹ́ pé níbi skul ní, bóyá ẹ̀yin olùkọ́, ẹ dákun, bóyá kẹ́ máa bá wa yan olùkọ́ kan tí ó máa mú wọn kọjá.
Àbí àwọn bàbá ọdẹ.
Àbáwọn bàbá ọdẹ, ẹ dákun torí Ọlọ́run, à ní sọmọ nù o.
Àmín o, àmín o, ẹ dákun, ẹ bá mú ṣàlóògùn. A ní rí jù báyìí lọ, ẹ jẹ́ á máa dágbére lórí ètò.
Ẹ wo, ẹ jẹ́ kí n máa fi àsìkò yìí kí bàbá mi, bàbá dáadáa, Chief John Ayọ̀dàbọ̀, Fún ti ayẹyẹ ọjọ́ ìbí wọn léyìí tó kò lókè pẹ̀lẹ́ ní bàbá náà ṣe 60 ọdún, 60 years birthday lókè pẹ̀. Ẹ ṣé o, lágbára Ọlọ́run, àlàáfíà àti ẹ̀mí gígùn lẹ́ẹ̀fì lo ìyókù ọjọ́ ayé yín o. Ẹ nílò ó nínú àìsàn, ẹ nílò ó nínú wàhálà, ẹ nílò ó nínú ìdààmú. Gbogbo iṣẹ́ tẹ́ ti ṣe, lágbára Ọlọ́run, kò ní bàjẹ́ lójú ayé yín o. Àwọn ọmọ tẹ́yìn náà sì wá bí tó tara yín jáde, bógo tí ń jẹ́ ti Ọlọ́run, wọ́n yàn wọ́n yanjú. Àwọn tọ́lọ́run ti gbé sókè, wọn ò ní jábọ́. Chief John Ayọ̀dàbọ̀, happy birthday to you. Ẹ jẹ́ kí èmi máa fi eléyìí ṣe lọ lórí ètò àjímúná fún tàárọ̀ yìí. Ṣé mọ̀ pé mo máa ń sọ pé ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílọ́rẹ̀ẹ́, kò sọ pé kó ta ni lọ́rẹ̀ẹ́ o. Nítorí ẹ̀ lèmi Ìtura ọmọ Adéníjì ni mo ṣe ń fi àsìkò yìí dágbére fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa wípé títí di ìgbà míì tá a máa pàdé lórí àwọn àkọ́tún ètò wa, ó dìgbà.
Títí dìgbà tí a fi máa pàdé tó bá di ọwọ́ ọ̀sán ní dédé aago 2 ní orí ẹ̀tọ́ rẹ lábẹ́ òfin, tí ó sì di alẹ́ náà dédé aago 8 sí aago 9 tá a fi máa pàdé ní orí ètò ti ọ̀rọ̀ bí tá a ti máa jó tó ní mílíkì lóní skẹ́lẹ́wẹ́ ní èmi Olúmídé ọmọ bíbí inú Káyọ̀dé mò ń dágbére fún yín pé ẹ wo, ẹ jẹ́ ká máa ṣe dáadáa o, ká sì máa jáde sí tiẹ̀ lọ tí a wà níta ní sórí ibú tí ìtàn lẹ̀ lágbára Ọlọ́run. Ẹ máa ṣe dáadáa, ó dàbọ̀.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Ìdílé Ajẹméjìlóye tí à ń pè ní Àjèjì ń fi àsìkò yìí kéde lórí ìkéde tí ìdílé Ajẹméjìlóye ń ṣe lórí pé.